أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم لا تسلط علينا الشيطان عدوا من أعدائك يرانا هو قبيله من حيث لا نراه. اللهم باعد منا كما باعدته من جنتك، وقنته منا كما قنته من رحمتك، إنك أنت أرحم الراحمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بكلمات الله التامات من شر ما خلق ومن همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أستغفر الله، لا لا، سبحان الله، لا لا، والحمد لله، لا لا، لا إله إلا الله، لا الله، الله أكبر، لا لا، ما شاء الله، لا الله.
أستغفر الله، لا لا، سبحان الله، لا لا، والحمد لله، لا لا، لا إله إلا الله، لا الله، الله أكبر، لا لا، ما شاء الله، لا لا.
أستغفر الله، لا لا، سبحان الله، الله الله، والحمد لله، الله الله، لا إله إلا الله، الله الله، الله أكبر، ولا لا، ما شاء الله، لا لا.
أستغفر الله، لا لا، سبحان الله، لا لا،
Ọlọ́mọṣà yá fi gbogbo ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́mọṣà forí gbogbo ẹ̀ṣẹ̀ wa jìn wá ní kọ̀rọ̀ àti ní gbangba. Àánú Ọlọ́run ọba kó máa lékún lérí wa sí i. Àdúrà rẹ̀ kó máa gbà lérí wa sí i. Astaghfirullah, Allah Allah.
Wá foríjì lọ sọ́dọ̀ Ọlọ́run ọba.
Subhanallah, Allah Allah.
Àfọ̀mọ́ fún Ọlọ́run ọba náà là ń ṣe.
Allah Allah.
Ọpẹ́ tiẹ̀tiẹ̀ tí ò lópin là ń ṣe fún Ọlọ́run ọba.
La ilaha illallah, Allah.
Kò sọ́ba kankan tó ju Ọlọ́run ọba lọ.
Allahu akbar, Allah ma sha Allah, Allah.
Ìwọ ló fi ń gbọ́ngbọ́n jù, ló fi ń tóbi jù. Mímọ́ rẹ̀ Ọlọ́run ọba. Astaghfirullah, ala ala, subhanallah, ala ala, walhamdulillah, ala ala, la ilaha illallah, ala ala, Allahu akbar, ala ala, ma sha Allah, ala ala.
Astaghfirullah.
Ala ala.
Subhanallah, Walhamdulillah.
Ala ala. Ala ala.
La ilaha illallah.
Ala ala.
Allahu akbar, wala la ma sha Allah.
Ala ala.
A fi gbogbo àwọn èyí tó dáa jùlọ nínú àzìkárù yìí kí Ọlọ́run, àfihàn Ọlọ́run kó má ṣe lékún dáadáa wa, kó lékún àlùbáríkà wa.
Astaghfirullah.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ mẹ́nu lé, Ọlọ́run járí wí. Ọlọ́run má gbà Ṣètánì láàyè nínú ọkàn wa, má gbà á láàyè lórí ahọ́n wa. Ọlá títóbi ìwọ Ọlọ́run. Anabi sallallahu alayhi wa sallam ó ní ahabul kalami ilallahi arba'un.
Èyí tọ́lọ́run nífẹ̀ẹ́ sí jùlọ nínú gbogbo ọ̀rọ̀ téèyàn lè sọ láyé, mẹ́rin náà ni. Gbogbo ọ̀ràn ọ̀rọ̀ pátápátá, mẹ́rin la ṣáájú ọ̀rọ̀. Ó ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní subhanallah, ká sọ pé mímọ́ Ọlọ́run ọba, ká fọ̀ ọ́ mọ́. Walhamdulillah, ká kí Ọlọ́run ọba pẹ̀lú hamdu. Wàlá ilaha illallahu, àti la ilaha illallahu, ká jẹ́rìí pé kò sọ́ba míì tó yẹ ní sísìn tó tayọ Ọlọ́run, àti Allahu akbar, ká gbọ́ Ọlọ́run ọba tóbi. Anabi ní mẹ́rẹ̀ẹ̀rin yìí náà, àwọn ní albaqiyatu salihatu, àwọn ní ó máa ṣẹ́kù nígbà tí èèyàn bá sí láyé mọ́, tá a lè sọ nínú ọ̀rọ̀ tí ó máa ṣẹ́kù nínú ìwé rẹ̀ ipò sọ̀rọ̀ rí láyé. Hunna albaqiyatu salihatu wala yadurruka bi ayyihinna bada'ta. Anabi ní èyíkéyìí gbogbo gbólóhùn mẹ́rẹ̀ẹ̀rin yìí tá a bá tì síwájú, kò sáburú, kò séyìí tẹ́ ẹ̀ lè tì sẹ́yìn. A wá fi istighfaru kún, a sì fi masha Allahu kún, kóre wá má bàa bàjẹ́. Ọlọ́run wọlá gbogbo àwọn gbólóhùn wọ̀nyí bó ṣe nífẹ̀ẹ́ wọn tó, mọ́ṣá bí abùkátà wa.
Àmín.
Mọ́ṣá àlékún dáadáa wa.
Àmín.
Oore tí àyájọ́ èní bá lọ́wọ́ wa, Ọlọ́run má jẹ́ ó parẹ́.
Àmín.
Odò yìí tó kù tá à ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run fi lé wa lọ́wọ́.
Àmín.
Àwa tọrọ kí Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run fọlọ́lùfẹ́ Ọlọ́run Anábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Àtọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn ẹni rere, àwọn ànábì Ọlọ́run. Àtọrọ bẹ́ẹ̀ fáwọn àfa àtọkọ wa ní kéwú, kí ìkẹ́ náà kó dórí àwọn òbí wa, kó dórí gbogbo ẹni tí ń tì torí Ọlọ́run fẹ́ tiwa. Akíra wa ní kíkí Ìsìláàmù, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Akíra wa pé a káàbọ̀ sí ìkànnì ètò tẹ̀fsíìrù wa, tẹ̀fsíìrù sóràtì Yusuf, níbi tí a ti ń wá àlùbáríkà Ọlọ́run lára alukur'anu, lára ọ̀rọ̀ Ọlọ́run, lára ìtàn tọ́lọ́run pa nípa nabi Yusuf alayhi salatu wa salamu. Owó là ń ná, àkókò là ń ná, ìgbìyànjú là ń ṣe. Ọlọ́run jẹ́ àbámbi tó lérè.
Àmín.
Ọlọ́run má ṣe é níṣẹ́ àṣedànù.
Àmín.
Níbi tá a ké súrà náà dé, òun ni ọ̀gángan àyà 91 àbí 90 láti dúró, níbi tí Ọlọ́run ti ní qalu tallahi laqad atharaka Allahu alayna, laqad atharaka Allahu alayna wa in kunna lakhati'in.
قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين.
Anabi Yusuf alayhi salatu wa salamu, ìgbà tí àwọn ọmọ ẹ̀yà rẹ̀ tí wọ́n padà wá bá a ní ìlú Egypt, tí wọ́n wá níwá wípé kọ́ta ń jẹ fáwọn, owó táwọn mú dání ò tó nǹkan, àti wípé àwọn tún wá ní àbúrò kan táwọn ń wá, àwọn ò tí ì sọ kúlẹ̀kúlẹ̀ eléyìí ní fún Yusufu. Wọ́n bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ oúnjẹ. Wọ́n ní tó bá tún lè ta ń jẹ fún wa tí òwò ta ṣe mọ́ ṣe tábúrò wa kejì nì tó ṣe níjọ́ kínní àná, èyí tí wọ́n ló jalè, tí Yusufu ọba wòyún ní mọ́ wa lára, tó tún lè ta ń jẹ fún wa, á já sí pé tá a bá dọ́rọ̀ àbúrò wa tá à ń wá kalẹ̀ yẹn, Yusufu, tá a bá dọ́rọ̀ rẹ̀ lẹ̀ fún, yóò ràn wá lọ́wọ́. Wọn ò kúkú mọ̀ yìí pé Yusufu gangan náà làwọn ń bá nájà látijọ́ yìí. Ní Yusufu padà wá sísọ lójú fún wọn, ó ṣàlàyé fún wọn pé èmi gangan ni Yusufu tẹ́ ń wá, èmi gangan ni Yusufu tẹ́ jùnù, Yusufu tẹ́ sọ sí kànga lọ́jọ́ kìíní àná, èmi ni. Èmi kan òun náà ni Yusufu tẹ́ bẹ́wù lọ́rùn ẹ̀, èmi kan òun náà ni Yusufu tẹ́ tà lẹ́rú, èmi ni Yusufu tí a jẹ, èmi ni Yusufu tó ṣẹ̀wọ̀n. Ana Yusufu ahadha akhi qad manna Allahu alayna.
إنه من يتق ويصبر فإن الله لا يضيع أجر المحسنين.
Èmi ni Yusufu tẹ́ ṣàbòsí fún. Nígbà tí gbogbo wọn rí bẹ́ẹ̀, tí wọ́n rí i pé àṣé Yusufu ò tiẹ̀ kú, àṣé Yusufu ò tiẹ̀ parẹ́, àṣé Yusufu ta jàǹbá ta ṣàbòsí fún náà ní tún ta ń jẹ fún wa látijọ́ yìí.
Kò tiẹ̀ tún wo taburú tá a ṣe fún awálẹ̀ kínní, ọ̀tá ń jẹ fún wa, kò gbowó, ó dá owó padà sínú ẹrù. Atúwálẹ̀ kejì, ó tún tà fún wa, wọ́n tún lábúrò wa jalè. Atúwálẹ̀ kẹta, ó tún rẹ́dí àti ṣàánú wa. Wọ́n ní kọlu tàláhì àìn kọlu tàláhì laqad atharaka Allahu alayna wa in kunna lakhati'in.
قالوا تالله لقد آثرك الله علينا وإن كنا لخاطئين.
Wọ́n ní tàláhì, afọlọ́nbúra, laqad atharaka Allahu alayna. Ah, Yusufu, Ọlọ́run ti padà gbé, ó ti padà gbọ́gà fún ọ. Àṣebá lè dáwọ́ bo òkìkí rẹ ni, àṣebá lè fi ẹ̀gàn wa àtètè wa dákàdàrà rẹ rú. Àwa rí i pé tàláhì, àṣọlọ́run tóbi púpọ̀.
لقد آثرك الله علينا.
Ẹni tí ó bá ga láyé, ẹgbẹ̀rún àjẹ́, ẹgbẹ̀rún oṣù, ẹgbẹ̀rún àṣàsí kò ní ìdádúró kankan tó lè ṣe fún un. Laqad atharaka Allahu alayna, ibi tọ́lọ́run lóde ó padà débẹ̀, Ọlọ́run padà gbé ọ ṣáájú gbogbo wa.
لخاطئين.
Kò sí èméjì ń bẹ yìí pé in kunna lakhati'in, àwa gan gbà bẹ́ẹ̀ wípé àṣìṣe la ṣe, kò yé wa ni. Wọ́n ní kunna lakhati'ina, àṣìṣe, mistake la ṣe. Yọ́ máa wá, yọ́ máa wánu ọkàn yìí pé ah, irú mistake wo lè yẹn ṣe máa pé tí yẹn bá máa ṣe ní mistake. Bẹ́ẹ̀ ni nínú èdè Lárúbáwá, tá a bá ní khati'u, gbogbo ẹni tó bá ṣe ní tí ọ̀dà khati lànà bí fi ní kó ẹ́ kullu ibni ádámà khata'un, gbogbo ọmọ ànábì ádámà pátápátá ní máa ṣe khata, ìyẹn ni pé láàmà ṣe àṣìṣe. Kódà àmọ́ ṣe nínú ẹ̀ṣẹ̀ náà, àmọ́ sọ nínú ọ̀rọ̀ náà, àṣìṣe náà ní lópin ìgbà tí n bá ń já sẹ́ṣẹ̀ láàfin pè ní khati'a. Gbogbo ẹni tó bá ṣe tí ń bá ń jẹ́ṣẹ̀ á ní khati'a. Wa man yaksib khati'atan aw ithman, khati'a ni. Àmọ́ tí Lárúbáwá bá ní àkàtọ́ à, ìyẹn ní ń dá lérí pé kò mọ̀ọ́mọ̀ ṣe é. Ọ̀tọ̀ ni tó fẹ́ sọ, ọ̀tọ̀ ni tó jáde lẹ́nu ẹ̀, ọ̀tọ̀ ni tó fẹ́ ṣe, ọ̀tọ̀ ni tí ó padà realize pé òun ṣe. Wọ́n ní ó àkàtọ́ àmùkùtì ùnù. Àmọ́ khati'u, òun lẹni tó dáná ẹ̀ṣẹ̀, kò bá mọ̀ọ́mọ̀ ṣe é. Wọ́n ní kunna la khati'ina, aṣàṣìṣe aṣẹ lọ́hùn lára rẹ̀ Yusufu, dákun foríjìn wá. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀bẹ̀ pé a aṣàbòsí púpọ̀ sórí ijọ́ tó bá ṣàánú gbogbo ẹni tí ó ṣàbúrú fún ọ, ìjọ yẹn gẹ́gẹ́ ni ó tó mọ déédéé aburú tó ṣe fún ọ. Gbogbo ẹni tí bá máa rán ró, ó gbà pé màá gbẹ̀san, màá gbẹ̀san, màá gbẹ̀san. Ó ní rẹ́ni tó fẹ́ gbẹ̀san lára rẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ tó yẹ kó kọ́. Ṣèbẹ́ kọ́ wípé kó lè kábàámọ̀ tóun ṣe sẹ́yìn lọ́ fẹ́ kọ́. Tó bá ti rán ró lára rẹ̀, yóò wò ó pé alábòsí tèmi jẹun nìwọ náà jẹ́, nítorí mo ṣàbòsí fún ọwọ́ náà ti ṣe tiẹ̀ di. Ló fi jẹ́ pé ẹ̀kọ́ ẹ̀sìn tíyẹn gbọ́dọ̀ dìmú, tíyẹn gbọ́dọ̀ fi ṣayé ẹ̀ ní pé rẹ́dí àti foríjìn gbogbo ẹni tó bá ṣàbòsí rẹ̀ lọ́lọ́run fi máa gbé wọn náà ga. Gbogbo ẹni tó bá dì mẹ́mi kí màá rán ró, tí n bá dàgbà màá gbẹ̀san, tó bá padà yá tọ́lọ́run bá ṣàánú èmi náà, èmi náà ó ṣe tèmi di. Tó bá ṣe pé mi yẹn ló gbé sọ́kàn, wọn náà ní ṣàṣeyọrí bọ̀rọ̀. Torí ẹ̀mí pọ̀ fẹ́ gbé yẹn ṣubú, tó bá padà dépò kan, ẹ̀mí òun ló gbé sọ́kàn. Ẹ̀mí tó bá gbé sọ́kàn ní pé kọ́lọ́hún ó gbé ọ̀gá gbogbo bí wọ́n ṣe ń pẹ̀gàn rẹ tán fẹ́ fà ọ́ ṣubú, kọ́lọ́ máa fi ṣàgbéga fún ọ, máa fi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Bí yẹn bá ṣàbòsí fún ọ, tó bá bọ̀ ọ ló kọjẹ́, tó bá gbé ọ lówó, ẹ́ àbó ọlọ́kùrọ́ mọ́ nbì kan, gbogbo orú rẹ̀ ẹ̀ṣẹ̀ táwọn èèyàn bá ṣẹ̀ tí ń bá ń ká ọ lára, tí ń bá ń dùn ọ́, mọ́rìíra rẹ lágọ̀ọ́ tó bá ń ṣe sùúrù o. Ó fẹ́ rajà ńláńlá lọ́dọ̀ Ọlọ́run. Tó bá gbọ́n nírú àkókò bẹ́ẹ̀, tara bá ní ọ́, tí péènì yẹn bá ń bẹ lára rẹ lọ́wọ́, fi béèrè nǹkan kan wá níwájú Ọlọ́run. Àsìkò gbígbàdúrà nù. Sọ̀rọ̀ ẹ̀san tó fẹ́ gbà wọn kò di nǹkan kan fún ọ, kò dowó kò dọ́là, kò dowó kò dọ́là. Anabi sallallahu alayhi wa sallam, bára Mẹ́kà ṣe fìtínà rẹ̀ tó, wọ́n lé jáde ńlu bàbẹ́ ẹ̀, wọ́n fara ní, wọ́n hàn lé mọ̀, gbogbo ẹni tó bá tún gbà fún wọn ń pa wọ́n. Nígbà tí wọ́n tún wá lé wọn jáde ní Mẹ́kà tán, tún lọ Mọ̀dínà, wọn ò tún fi wọ́n lọ́rùn lẹ̀ Mọ̀dínà, wọ́n tún kógun jà wọ́n Mọ̀dínà. Wọ́n kógun Bádìrì lọ́jà níbẹ̀, wọ́n kógun Uhudu lọ́jà níbẹ̀, ogun Ahzab wọ́n kó lọ́jà nábì Mọ̀dínà. Wọ́n ṣe ń kó, wọ́n ṣe ń wá gbógun wá bá nábì sallallahu alaihi wasallam gbogbo àti tòun ti bẹ́ẹ̀ ń kọ́.
Nígbà tá ànábì ó padà wá, tọwọ́ rẹ̀ ó tẹ̀ wọ́n, gbà tọwọ́ rẹ̀ tẹ̀ wọ́n Mọ́kà, gbogbo wọn wá ń bẹ̀, wọ́n wá ń bẹ̀, òun náà wá ń bi wọ́n pé ẹ madha tadhunnuna anni fa'ilun bikum, kílẹ̀ rò kí mo lè fi yín dára lára lé nínú. Àwọn náà sọ fún anabi sallallahu alayhi wa sallam pé akhun karim wabnu akhin karim, àmọ́ ipò ọmọ ìyá wa dáadáa ní ọ́, a sì mọ̀ pé bàbá tó bí ọ náà ẹni ire ní ọ́, ò ní foró sanró, ò ní faburú san. Wọ́n sọ bẹ́ẹ̀ kalẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam. Anabi ní tí Yusufu ṣe fáwọn ọmọ ìyá rẹ̀ lèmi náà ṣe. Kí Yusufu ṣe? Yusufu ní qala la tathriba alaykumul yawma yaghfirullahu lakum wa huwa arhamur rahimin.
قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين.
Yusufu ní la tathriba
عليكم اليوم.
La tathriba alaykumul yawma, ẹ má wọ́rì, la tathriba alaykumul yawma, kò sí èébú fún yín, torí wọ́n ti ń búra wọn ńlá lé ara wọn. Gbà tẹ́lẹ́sẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀ tó yẹ kó tún pẹ́ lérí Ìkúnlẹ̀ mọ́, wọn wá ń bì ọ́, wọ́n ní ọmọ bínú, ó ní àfi kó ṣe tiẹ̀ di, àfi kó ṣe tiẹ̀ di.
ìkúnlẹ̀.
Tọ́lọ́wọ́n bá dọ̀ láre ńkọ́, èèyàn gbógun tí ọ ṣàṣì ọ fúnlẹ̀ mọ́ ọ nígbà tó wà ń kékeré, kò rán léèwé, ọ padà wá wà successful, ọ padà eré rẹ padà kànkè, o tún wá lọ fẹ́ gbẹ̀san, o tún wá lò lè bùn lówó pé wà bùn lágbájá ₦1 mi ò lè dọ́dọ̀ rẹ̀, lẹ́ni tí wọ́n sọ̀rọ̀ sí mi kékeré pé mi ò ní láárí, pé mi ò lè dèèyàn. Nígbà tó ti wá déèyàn ńkọ́, èsì ti fọ́ rẹ̀, ò nídìí kó tún máa lóye, ò ní fún lówó, ẹ ọ̀ràn ro wọn náà fẹ́ ó ṣe tiẹ̀ di. Nígbà tọ́lọ́run ti padà gbé ọ̀gá ńkọ́, tán bá lò ní déèyàn, tó bá sì déèyàn òun kí ló wá ṣe? Àmọ́ wọn bá sàṣì ọ, tó bá gbàbẹ̀ tó jásálì kìámọ̀, tọ́lọ́run ní ó ṣe déédéé kádàrá, kí ló wàá ṣe? Ṣọ́mọ bínú láti inú sàárè ni? Nígbà tọ́lọ́run bá ti dáni láre, kí ló tún fẹ́? Yusuf wa nígbà tí.
قال لا تثريب عليكم اليوم.
Nígbà tọ́lọ́run kúkú ti dá mi láre, lílé tẹ́ ẹ lé mi, ẹ lé mi báre náà ni. Nígbà tí ń gbé nílẹ̀ káníánù, ẹ sọ mí sí kànga, inú kànga ni wọ́n mú mi lẹ́rú. Ìgbà tó yá, mo padà bára mi nílé olóyè ọba, níbẹ̀ mo tún bára mi lẹ́wọ̀n, láti inú ẹ̀wọ̀n mo tún padà dolóyè ọba fúnra mi. Ṣé wàá lé mi báre àbẹ́ lé mi báre? Látẹ̀fìrì ìbà alẹ́ ìkúnmọ̀lẹ̀ ọmọ, èmi ò rí èébú kan tí mo lè fi bú yín lénìí, mi ò rí bàjẹ́ yín ṣe lénìí. Látẹ̀fìrì ìbà alẹ́ ìkúnmọ̀lẹ̀ ọmọ, ẹ mọ́ wọ́ọ̀rì, ẹ̀sùn mi báre ni. Yaghfirullahu lakum.
وهو أرحم الراحمين.
Mo bẹ̀ lọ́n fún yín, yaghfirullahu lakum, kọ́lọ́wọ́n bó bá mi foríjì yín, kọ́lọ́wọ́n bá ó bá mi yáàfì yín wá ó.
وهو أرحم الراحمين.
Tọ́rọ́ lọ́wọ́n ọba òun náà lọ́ba oníkẹ́, òun lọ́ba aláàánú. Ṣe é rí wípé anabi Yusuf aleyhi salatu wa salamu, nínú ẹgbàá wa kan táwọn kan gbà wá, wọ́n sọ pé Yusuf ń sọ fún wọn wípé fáǹfààní gbogbo ẹni tó bá dẹbi ẹnu tó ṣe bó nídìí ẹbí mọ́, nítorí Ọlọ́run ṣàánú rẹ, ẹbí kankan ọ̀ràn lọ́wọ́ tó fi gòkè, tó fi wá dé òkè àgbà pátápátá, ló wá ṣe bí àwọn láìsí wọn náà ó lè continue, láìsí wọn ó jábọ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Kì í ṣe pé láìsẹ́bí rẹ lára rẹ, tó o bá já wọn dànù, tó o bá gé okùn ẹbí, ó jábọ́. Kò sí bó ṣe lè lálà rẹ, tó bá lọ sókè, Ilẹ̀ ní ń bọ̀.
Ilẹ̀ ní ń bọ̀.
Àdéhùn ni. Wọn là nẹ́bí Yusuf alayhi salatu wasalam ń sọ pé ẹ kàn wá wò bí ìgbà pé mo ti tayọ yín ni, ẹnìkan kì í tayọ ẹbí ẹ̀. Ṣé igi kan máa tayọ gbòǹgbò rẹ̀? Igi tẹ́ bá ti tó bá ti tayọ gbòǹgbò rẹ̀, tó lóun ò rí ti gbòǹgbò rò mọ́, omi tí gbòǹgbò yẹn ń supply rẹ̀ láti inú ilẹ̀, igi yẹn ọ̀gbẹ́. Tẹ́ bá ti gé kúrò lórí gbòǹgbò ẹ̀, ìpìlẹ̀ rẹ̀ náà ní ń jẹ́wọ́, ìpìlẹ̀ rẹ̀, ìtìsẹ̀ rẹ̀ náà ní ń jẹ́wọ́, ló fi ń jẹ́wọ́, ló lè fi ṣe fáàrí. Yusufu wọn ní sọ pé gbogbo aráàlú yìí ń sọ pé subhana man balaga abdan bí àbí ishirina dirhaman ma balaga. Àwọn ará ilẹ̀ Egypt wọ́n ń wò, wọ́n ń ṣe mọ̀, wọ́n ń ṣe kàyéfì ní pé ọlọ́mọ tóbi, ẹrú ọjọ́ kìíní àná tán fi ishiruna dirhaman, owó díríàmù 20 díríàmù péré ni wọ́n mọ̀ fi rà á. Ẹrú tán rà ní 20 dirham lọ́wọ́ adẹni tí ń control economy gbogbo ìlú. Ẹrú lásán tán tún yọ owó rẹ̀ tó rí o tó nǹkan dàrá ìmọ̀ màdúdà díríàmù kékeré. Ẹ ti gbàdúrà nígbà tá a kà á tọ́lọ̀ ní wàṣàrà òbí sámánì báksìn, owó kan tí ò ní túmọ̀, wọ́n fi yọ owó Yusufu, dàrá ìmọ̀ màdúdà, owó pọ́n owó kínkínní. Táwọn kan sọ pé díríàmù náà kódà àwọn ní òtó 10, táwọn kan sọ pé wíwá bíi 16 tán ta ka oríṣiríṣi àdàdí tí wọ́n pe díríàmù ọjọ́ sí tí wọ́n fi ra Yusufu.
Yusuf ọ̀hún ló padà wá di ńláńlá, ló padà di títóbi yìí. Yusuf wá ní gbogbo ìgbà tán bá ti sọ̀rọ̀ yẹn nínú ìgboro tóun gbọ́ sétí pé wọ́n ń kí Ọlọ́run lára òun pé ẹrú abilala lẹ́nu tí ètú sọmọ ilẹ̀ yìí àjòjì tó tún wọlé yìí lẹ́rú, òun ló padà wá di mínísítà lé wa lérí. Ọlọ́mọ tóbi. Ó ní ń bà òun ló jẹ́ kí èmi náà ń pè lẹ́rú, èmi náà ní bíbí, kódà mo ní bíbí ju ẹ̀yin tẹ̀ ń pè mí lẹ́rú yìí lọ. Ọmọ ànábì Ọlọ́run ni mí. Bàbá tó bí bàbá mi náà ànábì Ọlọ́run, bàbá tó bí bàbá bàbá mi náà ànábì Ọlọ́run. Tànà Muhammadu sọ pé alkerim ibnul kerim ibnul kerim ibnul kerim, òun ni Yusuf. Yusuf lànábì Ọlọ́run tó jẹ́ ní àpọ́nlé, tó jáde látara ẹni àpọ́nlé, tó tún jáde látara ẹni àpọ́nlé, tó tún jáde látara ẹni àpọ́nlé àgbà. Yẹn ni pé ní àpọ́nlé ní gbogbo àwọn bàbá bàbá rẹ̀ tí wọ́n sẹ̀ ẹ́ lẹ̀. Ànábì ní Yusuf ní aleyhi salatu wa salam. Ẹni tó rí bẹ́ẹ̀, òun jẹ́ ànábì Ọlọ́run, bàbá rẹ̀ jẹ́ ànábì Ọlọ́run, ẹ́ bàbá tó bí bàbá rẹ̀ jẹ́ ànábì Ọlọ́run, bàbá bàbá rẹ̀ kẹrin náà jẹ́ ànábì Ọlọ́run. Kò sẹ́ni tọ́lọ́run tún ṣerú ẹ̀ fún, kò sẹ́ni tọ́lọ́run tún ṣerú ẹ̀ fún mọ́ gbogbo ànábì Ọlọ́run pátápátá tí wọ́n á ń jáde tó ẹ́ pé atọ̀lẹ̀dọ́lẹ̀ wọn ànábì Ọlọ́run ni wọ́n. Yusuf wa ní bí mo ṣe níyì tó yìí, bí mo ṣe lálùbáríkà tó, bí mo ṣe gbajúmọ̀ tó, tí mo ṣe ní tí gbogbo èèyàn ń fẹ́ràn mi yìí, iyì mi ò pé tí n bá rí bí kílèmù yìí pé mi ò yí ṣálálẹ̀ wù ẹ́, ọlá òpilẹ̀ lérí mi nú ẹbí mi. Bí n ṣe ń bọ̀ ní, bí n ṣe ń bọ̀ ní, bàbá mi ẹni àpọ́nlé, bàbá bàbá mi ẹni àpọ́nlé, kí ó ríra rẹ àtàchì mọ́pìlẹ̀ rẹ, òun níyì rẹ̀. Nítorí pé ayé ọ̀sọ́ pé gbogbo tó gbogbo tó bá dánwò nínú ọlá, wọn sọ pé ojú ọ̀rọ̀ lárí ni wọ́n pè ọ́ lójú ọ̀rọ̀ lárí, wọ́n ní nítorí pé rí rẹ ló ti pilẹ̀, àfi kó o rí bí fìdí ẹ̀ múlẹ̀ pé Alhamdulillah kìí ṣe rí mi ló ti bẹ̀rẹ̀. Gbogbo tó bá dá nínú ẹbí rẹ fi ṣe fáàrí, kó wọn mọ́ra. Anabi Yusuf alayhi salatu wa salam wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ ìyá rẹ̀ pé ẹ̀yin ṣe bẹ́ẹ̀ wúlò ni, ẹ ṣe bẹ́ẹ̀ ṣàǹfààní ni, dídé tẹ́ ẹ dé yìí ń pè mí náà rí fámìlì mi sójú, ẹ gbàgbé dodo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́ ẹ ṣe fún mi láì dáa, àti irọ́ tẹ́ ẹ pamọ́ mi pé mo jalè, àti títà tẹ́ ẹ tà mí, jíjù tẹ́ ẹ jù mí sínú kànga tí mo lè parẹ́, tí mo lè kú látàrẹ́, gbogbo ṣíṣe tẹ́ ẹ ṣe yẹn tẹ́ ẹ padà fi lé mi báre, oore yẹn náà tí ì pé ńgbà tí n bá rí yín tòsí mi, èmi náà tí ì dodindi ńgbà tí ọba sẹ́bì mi lára mi. Yaghfirullahu lakum, kọ́lọ̀ ń bá ń foríjìn.
Wa arhamur rahimina.
Tọ́rọ́ lọ́wọ́n ọba lọ́ba àpọ́nlé, òun lọ́ba oníkẹ́ tí ìmọ̀ kẹ́ kálukú tẹ́ni tálẹ́ni tí ò láṣìṣe, tálẹ́ni tí ò láṣìṣọ. Àwọn ọmọ ìyá Ànábì Yusuf alayhi salam wọ́n ṣìṣe, wọ́n ṣìṣọ, àmọ́ wọ́n tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Làwọn kan náà àfọmímọ̀ fi sọ pé ànábì Ọlọ́run làwọn ọmọ ìyá Ànábì Yusuf alayhi salatu wasalam. Àwọn 11 tó kù yẹn wọ́n pè wọ́n lànábì Ọlọ́run. Àmọ́ ọ̀rọ̀ yẹn lẹ púpọ̀, àti sọ ọ́ di àti mẹ́nu bà á ṣáájú nínú àwọn kan náà tafsiri súra yìí náà tá à ń bá bọ̀, páwọn kan pè wọ́n lànábì Ọlọ́run. Ẹ ní bá ní ẹnu sàábì kankan lákọọ́lẹ̀, kò wá látẹnu ànábì sallallahu alaihi wasallam bẹ́ẹ̀, kò wá lẹ́nu látẹnu àwọn sàhábà bẹ́ẹ̀, kódà rí àkọọ́lẹ̀ tábìyìn kankan nínú àwọn tó pọ̀ tẹ̀lé àwọn sàhábì ànábì ridwanullahi alaihim tó wá sọ pé Yusufu àbáwọn ọmọ ìyá Yusufu, àwọn ẹ̀gbẹ́ àtàbúrò rẹ̀ ń pé ànábì Ọlọ́run ni wọ́n. Èyí tá a rí látọ̀dọ̀ ìkànnà àtìbáwọn tábìyìn Ibn Zaid ni wọ́n fọ̀rọ̀ náà ti sí lọ́dọ̀ táwọn àfáà míì tán dé lẹ́yìn táwọn náà padà tẹ́wọ́ gba ọ̀rọ̀ yẹn, àwọn kọ̀ọ̀kan náà ní o, bíi Imamu Baghawi àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nípa ànábì Ọlọ́run làwọn ọmọ ìyá Ànábì Yusuf, àwọn ẹ̀gbọ́n ẹ̀, bí lẹ́yìn tán padà tọrọ àforíjìn, Ọlọ́run gba tútú bá àwọn sì sọ wọ́n dà ànábì Ọlọ́run. Ọ̀rọ̀ náà lẹ́pọ̀, ọ̀rọ̀ náà lẹ́pọ̀, nítorí tí wọ́n dánwò àwọn ànábì Ọlọ́run kì í ṣerú àṣìṣe bẹ́ẹ̀. Nínú tí yóò fi mọ̀ pé wọn kì í ṣe ànábì Ọlọ́run ni pé wọ́n ṣàìlójútì sí bàbá wọn, wọ́n purọ́ fún bàbá wọn, ẹ̀ṣẹ̀ tó tóbi ni. Wọ́n pa bàbá wọn lẹ́kún, ẹ̀ṣẹ̀ tó tóbi. Wọ́n fẹ́ pa Ànábì Yusuf alayhi salatu wasalam. Táwọn ànábì Ọlọ́run bá tiẹ̀ máa ṣẹ̀ṣẹ̀, yóò jẹ́ṣẹ̀ fúfúyẹ́ láwọn sàgáìrà àwọn lámàmù. Àmọ́ pé ẹ̀ṣẹ̀ tó wá tóbi, kàbáìrù dùnúb, ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì, ẹ̀ṣẹ̀ káwá pẹ̀gàn débi pa fẹ́ pa ẹni tí àwa táyì ṣe ànábì Ọlọ́run gan-an pọ̀ nù wa tí ò lè dẹ́rù ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ wò, ká tó wá pa àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run máa fọ rẹ́kọ̀dù wọn mọ́. Ńgbà tọ́lọ́run wá ròyìn àwọn ànábì Ọlọ́run ní Suratul An'am kọ́ ni tí ń sọ pé ulaika alladhina hadallahu, ó dákọ̀ àwọn ànábì Ọlọ́run, ó ní wà Yusufa wà Musa, ó dákọ̀ Yusufu láàrin, ó dákọ̀ Yakubu tí n bá gbàgbé. Kílé tí ó dákọ̀ dodo àwọn ọmọ ìyá rẹ̀ yòókù náà pé àtàwọn yòókù ẹ̀ káláwọn náà bá jẹ́ ànábì Ọlọ́run, kílé tó dá Yusufu yọnu wọn. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run tún sọ̀rọ̀ kan ní Suratu Ghafir tó sọ pé ńgbà àsìkò ànábì Musa alayhi salatu wasalam tí ń jíṣẹ́ fún Firaun, tí muminu ali Firaun náà wá ń sọ fún àwọn Firaun náà pé ataqtuluna rajulan an yaqula rabbi Allah, Ẹni tí ń pè yín sójú ọ̀nà Ọlọ́run ọba kò lẹ́sẹ̀ kan tó fi ṣẹ̀yìn ju pé ń pọlọ́run ń pọlọ́run lọ́sẹ̀ tì torí ẹ̀ pa á ni. Tí wọ́n ń sọ pé látìgbà tí Yusufu sí lọ ṣe mọ̀ pé kò sáà nábì míì mọ́ tó dìde ńlẹ̀ yìí. Látìgbà tí Yusufu ti lọ, ẹ àtà ìdá àlákà, nígbà tí Yusufu kú, ẹ̀ ń sọ pé kúltún lan yab'atha Allahu min ba'dihi rasulan, tí n bá sì ké ẹ sọ pé Ọlọ́run ò ní gbà nábì kankan dìde lẹ́yìn ẹ̀ mọ́, tí ń túmọ̀ sí pé látìgbà tí Yusufu ti lọ, wọn recognize ẹnì kankan gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run mọ́. So ajá sí pé dodo àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọn kì í ṣe ànábì Ọlọ́run. Àwọn ẹ̀rí bẹ́ẹ̀ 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 tọ́pọ̀ tí a lè kà tán. Tá a bá gba ẹnìkan lànábì Ọlọ́run, à ń fẹ́ ẹ̀rí látinú Al-Qur'an, à ń fẹ́ ẹ̀rí látinú hadith anabi sallallahu alayhi wa sallam. Wọn kì í ṣe ànábì, àmọ́ wọ́n túbá, wọ́n sì dẹni ire tí kò yẹ kẹ́nìkan ó pìtàn wọn láì dáa mọ́. Torí ẹni bá ti túbá, ẹ àtàìbù mina dhanbi kaman la dhanba la, ẹni tó bá ti lóun ò ṣẹ̀ṣẹ̀ mọ́ tó túbá ń bẹ̀ ní tútúbá tó sìn sí ẹ̀, kò tọ́ kẹ́nìkan ó tún máa sọ kó máa fẹnu burúkú sọ̀rọ̀ ẹ̀. Torí ní tó túbá yẹn, ó ti súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí, ó dọ̀rẹ́ Ọlọ́run. Wọ́n ti pa gbogbo àṣìṣe àtàṣìṣọ rẹ̀ rẹ́. Tẹ́yìn bá jòkó tàṣìṣe àtàṣìṣọ yẹn, Ọlọ́run ó bínú sẹ́yìn náà, nítorí pé ó ti dẹni Olúwa. Ẹ fẹ́ máa sọ àìdáa nípa ẹni Olúwa nù. Ọba tọ́ṣẹ̀ gan ti foríjìn kí n ti yín. Ní àfa àbúṣerí nínú Hamziya ló fi ní àlìsẹ́mi tó ń wá sẹ́mi àìtún bí kéde abúná Yakuba akhahum wa kulluhum sulaha'u.
وسمعتم بكيد أبناء يعقوب بأخاهم وكلهم صلحاء.
Hina alqaw fi ghayabati jubbin waramahu bilifki wa huwa bara'u waramahu bilifki wa huwa bara'u.
حين ألقوا في غيابة جب ورموا بالإفك وهو براء.
فتأسوا بمن مضى إذ ظلمتم فتأسي للنفس فيه عزاء. فتأسي للنفس فيه عزاء.
فتأسوا بمن مضى إذ ظلمتم فالتأسي للنفس فيه عزاء.
Wọ́n sẹ́mi tún gbogbo ilẹ̀ gbọ́ tán, ẹni tí ò gbọ́ rí ṣebí láti bàtà ti bẹ̀rẹ̀ sí ní kàtẹ́sírì yìí náà, wọ́n náà ti gbọ́. Bí kéde abúná Yakuba, àdánwò tí àwọn ọmọ ànábì Yakubu fi ọmọ ìyá wọn tán fojú ẹ̀ rí, fìtínà tán fojú ẹ̀ rí, àmọ́ ó wà kó lò ó sọláhà ó, gbogbo wọn pátápátá ẹni rere ni wọ́n, torí wọ́n padà túbá lọ́dọ̀ Ọlọ́run Ọba.
حين ألقوا في غيابة جب.
Hina alqawhu fi ghayabati jubbin. Ẹ̀ṣẹ̀ tánṣẹ̀ náà ni wípé alqawhu, wọ́n jù ú fi ghayabati jubbin, sínú agíjú kànga, kànga ibi tó pamọ́ nínú kànga wọ́n sọ Yusufu sí. Wọn ò tiẹ̀ kí ẹ̀ ṣéjò lè san pa níbẹ̀, wọn ò kí ẹ̀ ṣébi lè pa á mọ́ bẹ́ẹ̀.
ورموه بالإفك وهو براء.
Waramahu bil-ifki wa huwa bara'u.
ورموه
Bil-ifki wa
وهو براء.
Waramahu bil-ifki, wọ́n tún wá purọ́ mọ́ wọn ló jalè nígbà tí ń bẹ ń kékeré. Nígbà tábúrò Yusufu jalè, wọ́n pìtàn Yusufu, wọn àmọ́ ìpójú ẹ̀ náà làwọn ti ń pìtàn. Wọ́n ní pé ń yẹ sírí kí wàá sáràkà kúláwò mí ń kọ́bùlù, tí Bùnìyàmínú bá jalè, ẹ̀gbọ́n rẹ̀ náà ti jalè tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó lè ń tanràn ya wọn ni. Wàá máa wò ó bìlẹ̀ fúkì wá wà bàrà o. Wàá máa wò ó bìlẹ̀ fúkì wá o.
وهو براء.
Lẹ́sẹ̀ tí ọmọ ọwọ́ mẹsẹ̀ wọ́n fi purọ́ mọ́ ni.
فتأسوا بمن مضى إذ ظلمتم.
Àfààní fata asá o, kí gbogbo ẹni tí ìṣòro kàn, ta asá o, ẹ wá mú àríkọ́ṣe, ta asá o, ẹ wá mú àríkọ́gbọ́n.
Bí má bá gbogbo ẹni tó ti ṣáájú nínú àwọn ànábì Ọlọ́run, ìṣòro owó ló kàn rí tí ó kàn wọ́n?
إذ ظلمتم.
Gbogbo ìgbà táwọn èèyàn bá ṣe ọ́ lábòsí, ṣé o rẹ́ni tó ṣàbòsí fún ọ lẹ́nìí, ó lè padà wúlò fún ọ lọ́la. Tó o bá lọ fẹ́ ránró, ọ fẹ́ ránró, ńjọ́ tóun náà bá padà bára rẹ̀ nípò kó tún ràn ọ́ lọ́wọ́, ó ti bára rẹ̀ jẹ́ ń bẹ̀. Fata sao bí màmá bá ìzọlẹ́mtún, gbogbo ọjọ́ táwọn èèyàn bá ṣe ọ́ lábòsí kan, nínú àbòsí ọ̀rọ̀, nínú àbòsí ìṣesí, lẹ́nu iṣẹ́ rẹ, lẹ́nu òwò rẹ, nínú ẹbí rẹ, tààsà òbí màmá dọ̀ kọ́ṣe àwọn ànábì Ọlọ́run.
فتأسي للنفس فيه عزاء.
Ìmọ̀ fi àwọn èèyàn kọ́ṣe láwọn ẹni rẹ, ṣèbí reason tá a fi ń pìtàn àwọn ànábì Ọlọ́run náà ni pé ká lè kọ́gbọ́n ń bẹ̀, ká lè má rí kọ́ṣe ń bẹ̀. Gbogbo wa là ń kàn ṣòro lójoojúmọ́. Ayé yìí, ayé ṣòro ni, ilé ṣòro ni, ilé wàhálà ni. Gbogbo wàhálà tí ń bá wa ń kojú wa, Ọlọ́run ti ní yìí kan tó bá jọrú ẹ̀ àbí tó bá jù lọ kó ti kàn àwọn ànábì Ọlọ́run ọba rí. Kò sébi tí ó tó lò pa ó lé ní tí ó pa ànábì kan rí. Ọwọ́ ra ànábì tẹ́bi ọ̀hún pa. Ẹ ọmọ mi kú, ànábì tọmọ rẹ̀ kú mbẹ. Ìyàwó kọ̀ mí lẹ̀, ànábì tí ìyàwó kọ̀ lẹ̀ mbẹ. Àìsàn dààmú láàmú fọdún tó pé ànábì tí irú rẹ̀ ṣe wà. Ẹ owó ni mo ní ní òjé rí tọ́lọ́run rò, ànábì tó lówó lọ́wọ́ wà. Gbogbo orú ìran tọ́lọ́ máa fi dán ẹ wò pátápátá, ọba lára àwọn ànábì Ọlọ́run kan tí wọ́n sì rọ́ Ọlọ́run sìn tóun ti àdánwò yẹn.
فتأسوا بمن مضى إذ ظلمتم.
Fàtà sílẹ̀
النفس فيه عزاء.
Ọgbọ́n tá a rí mú lára ìtàn Yusufu nìyẹn. Olúwa wa ní wípé ìdáhábù, nígbà tí wọ́n tọrọ àforíjìn lọ́wọ́ Yusufu tó ló ti tán náà nìyẹn. Ẹ wo egbò àìmọye ọdún tí wọ́n dá sí i lára, ó sì ló ti tán nìyẹn. Ó tán lẹ́ẹ̀kan náà síbẹ̀, ó tán láàrin ìṣẹ́jú, ó tán láìpẹ́ ọjọ́ kan. Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ gbẹ́lẹ́bẹ̀ dìde lọ́tún ló sì, ẹ dákun ẹ bá wa bẹ́ẹ̀, ẹ dákun ẹ bá wa bẹ́ẹ̀ kọ́ yááfì wa. Lẹ́ẹ̀kan náà tán láwọn ọmọ àwọn ti máa ṣiṣẹ́ àwọn láṣìṣe kán tiẹ̀ tó mọ̀ láṣìṣe ní ti ń bùn wọ́n lóúnjẹ, ní ti ń bùn wọ́n lóúnjẹ, ní ti ń tọ́jú wọn, tí wọ́n sì mọ̀ pé Yusufu ní ń tọ́jú àwọn. Wọ́n tún purọ́ mọ́ ẹ pé ó jalè, tí wọ́n mọ̀ pé Yusufu ni. Tẹ́ ń pé àbúrò rẹ̀ yìí tó jalè yìí, ó lẹ́gbọ́n kan náà tóun náà máa jalè bẹ́ẹ̀. Yusufu tún mú un mára, kò tún ti torí ẹ̀ mọ́ ṣe dáadáa sí wọn, tún ta ń jẹ fún wọn. Ṣé mi lè ṣe bẹ́ẹ̀? Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀? Ìgbà tọ́rọ̀ náà wá tán lẹ́mi Yusufu lẹ́ẹ̀kan náà, ó ní ìdààbò.
اذهبوا بقميصي هذا.
Ìdààbò bí kọ́mísì hádà, aṣọ mi yí ẹ gbà, ẹ mú dání. Kọ́mísù wo ni aṣọ tí ń sọ ń bẹ̀? Aṣọ tó ní kí wọ́n mú dání, ó fi rán wọn ń ṣe lọ sọ́dọ̀ bàbá rẹ̀. Bàbá mi ń kọ́ wọn lójú rẹ̀ ti fọ́, ẹkún ọ̀rọ̀ rẹ̀ náà ló sún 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 débi tí ò ríran mọ́. Bàbá mi ò ríran mọ́ lérí ọ̀rọ̀ mi, inú tiẹ̀ náà bàjẹ́. Ó wá ní ìdàhábù bí kọ́mísì hádà, ẹ gbàṣọ mi yìí, ẹ máa mú lọlé.
فألقوه على وجه أبي يأت بصيرا.
Fàlùkùhùn aláwàjẹ àbí tẹ́ bá délé ẹ fi bọ́ bàbá mi lójú. Yá ti basira, ó dá mi lójú pé yóò lajú, yóò dẹ̀ dé bá mi ní ẹni tójú rẹ̀ ti là. Aṣọ wo láṣọ ọ̀hún? Ọ̀hún láṣọ tí wọ́n ní ẹ bá gbàgbé níbẹ̀rẹ̀ tẹ̀fsíìrù wa sọ̀rọ̀ aṣọ. Aṣọ rìpítì ara ẹ̀ níbi tẹ̀fsíìrù níbi súrátù Yusufu bí ẹ̀mí ló kan, ọ̀rọ̀ aṣọ, ọ̀rọ̀ aṣọ. Nígbà tí wọ́n sọ sínú kànga, wọ́n bẹ́ wù lọ́rùn ẹ̀. Àwa ní Jibrilu aleyhi salatu wasalam, wọ́n ló wá bá a ipe aṣọ kan ń bẹ, kíní kan ń bẹ tí bàbá rẹ̀ dì mọ́ lọ́rùn láti kékeré, tí aṣọ ní ń bẹ nú ẹ̀. Pẹ̀sí Yusufu ọmọ ipa aṣọ ní ń bẹ nú ẹ̀, kíní yẹn wọ́n máa dì í mára fún protection. Ọlọ́run ní sọ ni o, àmọ́ wọ́n ń wá lùbáríkà aṣọ tí ń bẹ nínú kíní tán dì mára ni. Wọ́n láṣọ yẹn, tẹ́ ẹ bá gbàgbé aṣọ pé ìtàn aṣọ yẹn ń bọ̀ láti rí anabi Ibrahim aleyhi salatu wasalam. Ibrahim ló láṣọ, ó jogún aṣọ yẹn fún Isahak nígbà tí ò sí láyé mọ́. Isahak jogún ẹ̀, Isahak gbé fún Yakubu, Yakubu gbé fún Yusuf aleyhi salatu wasalam, ó gbé sí lára. Aṣọ yẹn wọ́n nípìnlẹ̀ rẹ̀ níjọ́ tá anabi Ibrahim aleyhi salatu wasalam tọwọ́ tiẹ̀ náà tẹ̀ níjọ́ tí wọ́n jù sínú náà. Sísọ tí wọ́n sọ anabi Ibrahim aleyhi salatu wasalam sínú náà ẹ́ ní ìgbà tí wọ́n bẹ̀rù lọ́rùn òun náà kan tó sọ sínú náà. Jibrilu alayhi salatu wasalam lọ́lọ́run wá ní kó má sọ ní wá aṣọ hariru ni láti inú àlìjẹ́nà wọn náà ti mú bọ̀. Aṣọ yẹn ni wọ́n wá wọ̀ fún Ibrahim alayhi salatu wasalam. Kò yá àwọn èèyàn bá aṣọ ṣe dọ́rùn rẹ̀ nù náà, wọ́n rí i pé náà jó, wọ́n sì sún fún un ní aṣọ. Aṣọ yẹn ńlá aṣọ àlùbáríkà tọ́lọ̀ fi ṣe sábà bíi kínú mọ́jọ, sábà bíi protection ọjọ́ náà. Tọ́ra aṣọ àlìjẹ́nà ni iná kò lè rà á.
Òun àti iná wọn kì í ṣe ọ̀rẹ́ ara wọn.
Hayyakum.
Aṣọ yẹn wá láṣọ tí ó jẹ́ aṣọ gbígbàdúà, aṣọ protection tí Ibrahim alayhi salatu wasalam gbé fún Ishaq, Ishaq gbé fún Yakubu, Yakubu wá wé mọ́nù kankan, ó dé mọ́ Yusufu lára láti kékeré. Ìgbà tí wọ́n á ju Yusufu sí kànga, Jibrilu wá báyìí pé kíní tí wọ́n dè mọ́ ọ lára yẹn, aṣọ ní bẹ́nu ẹ̀ tú kọ wọ̀ ọ́ sọ́rùn. Aṣọ yẹn wá ní Yusufu wọ̀ ní òfin wà ní hòhò nígbà tí ń bẹ ní inú kànga. Ṣe mọ̀ pé aṣọ rẹ̀ èyí tó wọ̀ sọ́rùn, wọ́n ti bọ́, wọ́n ti mú yẹn lọ sí ọ̀dọ̀ anabi Yakubu alayhi salatu wa salam, wọ́n ti fẹ̀ jẹ yìí bídà mí ń kẹ̀dìbín, wọ́n lọ fi purọ́ pé òkòkò ti jẹ Yusuf alayhi salatu wa salam. Aṣọ ni wọ́n fi purọ́ fún Yakub, aṣọ ni Jibrilu sọ pé kí Yusuf ọwọ́, aṣọ ni màdámù níjọ́ tí màdámù fẹ́ súnmọ́ Yusufu tó fẹ́ bá a láṣepọ̀ ń tipa, aṣọ rẹ̀ lọ́fà ya. Aṣọ di mélòó nù sítórì yìí? Aṣọ ń rìpíìtì ara wọn, aṣọ náà látúkàn yìí, kọ̀míìsù yìí náà ni, kọ̀míìsù yìí náà ni.
بقميصي هذا.
Tí wọ́n ń sọ ń jọ́nà pé tí aṣọ rẹ̀ bá ya látẹ̀yìn, á já sí pé madam ló fẹ́ súnmọ́ Yusufu ń tipa. Tó bá sí pé wájú láṣọ rẹ̀ ti ya, á já sí pé kódà àwọn tẹ̀síìrì kan láṣọ kan yìí náà ló tún wọ̀ ń jọ tí ya yẹn fà ya láti ẹ̀yìn. Àmọ́ èyí tó fojú hàn ní pé aṣọ yìí kọ́, tọ́ra aṣọ yìí sáìzì aṣọ kékeré ní ọ̀jẹ̀. Ó dáa, wọn aláṣọ yìí kan òun náà lànà Yusuf alayhi salatu wasalam tí wàá ní ìdhábù.
اذهبوا بقميصي هذا.
Ẹ mú aṣọ mi yìí.
فألقوه على وجه أبي يأت بصيرا.
Ẹ mú un lọ kẹ́ lọ́ọ́ fi sí ojú bàbá mi, ìyá tí bá ṣe ìran ojú rẹ̀ ọ̀la. Kì í ṣaṣọ lásán, aṣọ tọ́lọ̀ ń fa àlùbáríkà sí ni, aṣọ tọ́lọ̀ ń fi agbára sí ni. Ya'ti basiran, tẹ́ ẹ bá ti fi bọ́ lójú yọ̀ lajú. Kanú àwọn mòjìzáàtù nù, àwọn ìṣẹ̀lẹ̀ mírèkù tọ́lọ̀ mọ́ fáwọn ànábì Ọlọ́run tí mọ́ dá tẹ́ mọ́ fi dá àyàn lágara pé sẹ́yìn lè ṣerú ẹ̀. Wọ́n máa ń ṣe é láti fi lè jẹ́ ìríjẹ́mi ìṣó ń pa ànábì Ọlọ́run ọba ni wọ́n tó tọ́. Ọlọ́run á sábà máa fáwọn ànábì Ọlọ́run, àwọn ànábì rẹ̀ ní mọ̀jísàt, pàtàkì jùlọ táwọn ìjọ wọn bá ń béèrè fún ní nǹkan kan bíi mírèkù, mírèkù tí ó yàtọ̀ sí magic, tẹ́sí pé àṣẹ Ọlọ́run ọba ni ó máa fi ṣiṣẹ́. Ó fún Ànábì Ìsá alayhi salatu wassalam láǹfààní kó jìkú, ó sì sọ oúnjẹ kalẹ̀ láti sánmọ̀, oúnjẹ tí ó ti rẹ́dì tó ti ṣe é jẹ, ó wálẹ̀ láti sánmọ̀ fáwọn èèyàn rẹ̀. Àwọn tó bá ń ṣàìsàn tí wọ́n ń sábà fọwọ́ bọ́ wọn lára, Ọlọ́run ni wọ́n máa ní àlàáfíà. Ó fún anabi Muhammad sallallahu alayhi wa sallam ní mọ̀jíza, àgbà mọ̀jíza rẹ̀ náà lal-Qur'an yìí. Ẹ múrú ẹ̀ wá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀rọ̀ sọ, ẹ sọrú ẹ̀ wò. Kò sí sẹ́ni tó rírú ẹ̀ sọ látọdún yìí. Kò sí kèfèrí torí bi sọ pé mo fẹ́ sọrú ẹ̀. Gbogbo àwọn tán àtẹ́ǹtì àti sọrú ẹ̀ sọkúsọ wọn sọ, wọ́n ń sì sọ ni ìkànnù. Anabi sallallahu alayhi wa sallam tí wàá ṣe Isra wal Miraj, ó rìn ìrìn àjò mímọ́ lóru mọ́júmọ́, ó lọ sí Jerusalem, láti bẹ̀ ó lọ sí sánmà keje, débi tó wá dẹni tọ́lọ́hun ń bá sọ̀rọ̀ lókè pátápátá. Iyì, àpọ́nlé, àgbéga tó ga jù tá anabi Ọlọ́run ọba kan ò rí, Ọlọ́run ní ká anabi sallallahu alaihi wasallam ó rírú ẹ̀, mọ́jísà ni. Kí n o travel láti country kan sí country míì lálẹ́ mọ́júmọ́ láàrin ìṣẹ́jú àyà, ìṣẹ́jú tí ò pẹ́. Nínú rẹ̀ ní pé ká anabi sallallahu alaihi wasallam nínú mọ̀jísàtù rẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ̀hún ni pé ṣákù sọ́dìr nígbà tí ń bẹ ń kékeré, Jìbìrìlù wá lágbáyà rẹ̀. Ó ṣẹlẹ̀ sí bí ẹ̀ẹ̀mejì abẹ́mẹ́ta làwọn kan wí, àwọn kan lẹ́ẹ̀mejì, àwọn kan lẹ́ẹ̀mẹ́ta, tí Jìbìrìlù wá lágbáyà rẹ̀, táwọn ọmọ kéékèèké tán bẹ́ẹ̀ ń rí báyìí pé wọ́n ń lágbáyà Muhammadu, kí ló ṣe tán sáré lọ pè ya tí ń gbọ́dọ̀ rẹ̀ yẹn Halima, pé wọ́n ti lágbáyà Muhammadu, wọ́n ti lágbáyà rẹ̀, àwọn ọmọ tó ṣe o, wọn àwọn rí tán lágbáyà rẹ̀. Wọ́n wá yọ àwọn kankan jáde nínú gbáyà Nabi sallallahu alaihi wasallam, nínú gbáyà rẹ̀, nínú ọkàn rẹ̀. Àwọn kan náà jẹ́ bíi dúdú dúdú. Wọ́n ní gbogbo táwọn yọ jáde yìí ńlẹ̀ gan tí ń bẹ láàrin èmi àti ń bẹ láàrin èmi àti ẹ, ẹni kèéta tí ń bẹ láàrin èmi àti ẹ, ń bẹ ahun, gbogbo wa tí ọ̀dà pátápátá, ìgbéraga, wọ́n yọ gbogbo ẹ̀ kúrò. Lànàbì sallallahu alaihi wasallam ló fi jẹ́ pé láti kékeré ni ìmọ̀nà àti guidance fi wà fún un, torí gbogbo tíyẹn lè ṣìṣe tó lè ṣìṣọ tí wọ́n fi sọ pé ń sọmọdé ń ṣe ọ̀dọ́ lọ́wọ́, ànàbì sallallahu alaihi wasallam kò ṣiṣẹ́ láti kékeré rẹ̀, Ọlọ́run mójútó. Nígbà tí wọ́n ti tọ́jú ọkàn rẹ̀, wọ́n ní láti prepare ọkàn yẹn torí mẹ́sẹ̀gì ńláńlá tó fẹ́ wọnú bẹ̀. Níjọ́ tó ṣe ó ṣe Isra wal Miraj náà, wọ́n tún láti tún ọkàn yẹn fọ̀, torí ibi tó fẹ́ wọ̀ lọ sánmọ̀ yẹn, ọkàn tó bá dọ̀tí kì í rí bẹ́ẹ̀ wọ̀. Ọkàn tó bá dọ̀tí ò lè ṣe ìrìn àjò bẹ́ẹ̀. Kódà ọkàn tó bá dọ̀tí ò lè understand ìrìn àjò, yóò máa takò ní tọ̀rọ̀ kan yẹn náà gbádùn.
Àmọ́ ọkàn tó bá tọ́lọ́run bá tàn mọ́lẹ̀ sí, yọ mọ bí ní àjò yẹn ṣe máa wọ́ọ̀kì tọ́rọ́ lọ́mọ fi irú ẹ̀ tọ́hún náà lẹ́nu wò, yọ mọ ipò possible, yọ mọ ipò rọrùn, kò sí ní máa ta àkókò náà. Ojú àlá ló ti ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀ lójú àlá, àwọn ẹni Ọlọ́run náà rìn, wọ́n rìn irú ìrìn àjò bẹ́ẹ̀ lójú àlá. Tànẹ́bí ó yàtọ̀ sí tiwọn mọ́nù ara lè rìn sallallahu alayhi wa sallam. Ìkànnù nínú àwọn mòjìzáàtù rẹ̀. Inú mòjìzáàtù rẹ̀ wá ní ìṣìkọ́kùl kọ́mọ̀r tó pàṣẹ láṣẹ Ọlọ́run ọba pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tí ó rùn fọ́ sí méjì, òṣùpá jàre ó fọ́ sí méjì lásìkò anabi sallallahu, tí gbogbo kèfèrí Mákà jẹ́rìí sí pé ah, eléyìí ọjọ́ wa lójú. Àmọ́ nígbà tí wọ́n rí ìtàn yìí tí wọ́n fi gbà, wọ́n tún ní ó dán wa lójú ní ọjà rí idán ni, idán ni lọ́n fi ń pa anabi lóní dán. Ọlọ́run fi ń pe kílẹ̀ tún fẹ́ nú àmì tẹ́ ẹ̀ tí ì rí, kílẹ̀ fẹ́ nú àmì tẹ́ ẹ̀ tí ì rí, bẹ́ẹ̀ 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 lọ nínú àwọn mùjísàtù tọ́lọ́run fún anabi sallallahu alaihi wasallam. Ó fún anabi Dawud, ẹ̀yẹ àmọ́ bá anabi Dawud sọ̀rọ̀. Ẹ àwùyá jibalu awibi máa hù, àwọn àpáta sì ní pẹ̀lú anabi Dawud wọn jọ mọ́ ṣàzíkiri ní àpáta. Ṣé wọn kó kọjá sáyẹ́nsì? Tọ́lọ̀ bá lè ṣe bẹ́ẹ̀ fún anabi Dawud, àwù kílẹ̀ tí ò ní ṣe bẹ́ẹ̀ fún Muhammadu sallallahu alaihi wasallam, títí wá pé mùjísàtù Muhammadu ó máa wá káàyàn là, ẹ ṣe máa sọ pé anabi ṣe ní tó bá kọjá sáyẹ́nsì. Ah, Dawud ńkọ́ tí ń bẹnu Kùránì, yá jibalu awibi máa hù, àwọn àpáta ń ṣe tẹ̀síwí pẹ̀lú anabi Dawud, àwọn ẹyẹ wọn jọ ń ṣàzíkiri pẹ̀lú anabi Dawud. Bó ní Suleimanu ṣe ń gbọ́hùn àwọn àwúrèbe, bó ní ṣe ń gbọ́hùn àwọn ẹyẹ, wà lánàlá olùhàdídà, irin àṣẹrọ̀ fún Dawud àrà tó bá fẹ́ fi dá. Anabi Suleimanu àtúwá sí àwọn àlìjẹnú rọ̀ fún ń pa wọn láṣẹ, wọ lọ ní odò lọ bá ń wá nǹkan báyìí wá, ẹ sáré bá ń kọ́lé báyìí. Eríṣiríṣi bẹ́ẹ̀ mọ̀jizat ọlọ́mọ fún àwọn anabi rẹ̀. Ó fún anabi Musa alayhi salatu wasalam ní kó sọ ọ̀pá lẹ̀ kó di ejò. Ó ní kó fi ọ̀pá rẹ̀ lu odò kódò ó là kan kọjá níjọ́ tí wọ́n kan odò. Oríṣiríṣi bẹ́ẹ̀ tọ́lọ́run ṣe fún gbogbo àwọn ànábì Ọlọ́run. Àwọn tó wá jẹ́ ní Ọlọ́run táwọn yìí ṣe ànábì Ọlọ́run, Ọlọ́run àmọ́ fún wọn ní karamat. Ìyẹn ni pé gbogbo tí àwọn ànábì Ọlọ́run dá lára yẹn náà, Ọlọ́run lè fi ṣàpọ́nlé àwọn ẹni Ọlọ́run. Àwọn náà lè ṣàdúrà kókò ó jí. Wòlíì Ọlọ́run tí kì í ṣànábì Ọlọ́run, ó lè bẹ lọ́run kókù tó ti kú kọ́lọ́run ó dẹ̀mí padà sí lára, nítorí ó ṣe bẹ́ẹ̀ fún Ànábì Ìsá alayhi salatu wassalam. Gbogbo ìpín píríncípù wa nínú kéwùsì ní pé gbogbo tó bá sọ́hà an yakuna mu'jizatan li nabiyyin sọ́hà an yakuna karamatan li waliyyin. Gbogbo tó bá ti lè jẹ́ mu'jiza fún ànábì Ọlọ́run kan, ó lè jẹ́ karama fún wàlí Ọlọ́run. Ìyàtọ̀ tí ó máa wà ń bẹ̀ ni pé wàlí ò ní kílèmù nùbúwà, kò ní kílèmù já ànábì Ọlọ́run. Àmọ́ ànábì Ọlọ́run tóun bá dán irú ẹ̀ wò, òun ó fi kílèmù ìjà ànábì Ọlọ́run. Àmọ́ pé ṣé déédéé kan lọ́lọ́run lè ṣe fáwọn ànábì Ọlọ́run, kò lè ṣerú ẹ̀ fáwọn wàlí. Déédéé irú mọ̀jísàtù tọ́lọ́run ṣe fáwọn ànábì Ọlọ́run, ó lè ṣerú ẹ̀ fáwọn wòlíì Ọlọ́run ọba náà. A gbọ́dọ̀ ti torí pé a fẹ́ yọwọ́ àwọn tán mọ́ pidán, a fẹ́ yọwọ́ wọn kúrò nínú ẹ̀sìn, ká tún máa tako karamat. Àwọn Mùtẹ́sílà àwọn máa tako karama àwọn wàlíì Ọlọ́run. Ọlọ́run àmọ́ fún wọn ní karamat. Nínú karamat wọn ni kán tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba pé kójú rọ̀ kó rọ̀ lẹ́ẹ̀kan náà. Nínú karamat wọn ni kán tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run bá ń bọ́n lágbájá lọ́mọ, kọ́lọ́run sì jogún ọmọ fún lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ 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 lọ nínú karamat àwọn ẹni Ọlọ́run. Kí la fẹ́ ló ń bo la ti wá ni pé aṣọ ànábì Yusufu yìí, ó ní ẹ má aṣọ yìí lọlé, alkuhu aláwájì àbí ẹ lọ́ọ́ fi sí bàbá mi lójú.
Ya'ti basira.
Ya'ti basiran, ojú rẹ̀ ọ̀là lẹ́ẹ̀kan náà.
Wa atuni bi ahlikum ajma'in.
Tójú rẹ̀ bá ti wá là, tuni bi ahlikum ajma'ina, ẹ bá ń kó dodo ara lé wá. Yẹn ni kí bàbá mi ya'ti basiran kọ́mọ bọ̀ wá bá mi nílẹ̀ Egypt ń bí. Tóró lásàmẹ́ǹtì tí ń ṣe ní Egypt, tó bá ní kó wọn ó fìlú lẹ̀ lọ bá bàbá pé ipò bàbá sọmọ kọ́mọ lọ bá bàbá. Àmọ́ náà Ọlọ́run tọ́lọ́ ń gbélé lọ́wọ́ ní Egypt nǹkan pé mójútó ẹkọ́nọ́mì wọn, ibi ò gbọ́dọ̀ pa àwọn èèyàn. Táwọn yẹn sì ń gba Ìsìláàmù lójoojúmọ́ lọ́wọ́ rẹ̀ ní ilẹ̀ Egypt tí ń pa ẹbọ rẹ̀ ń bẹ̀. Ó wá invite bàbá rẹ̀ wá pé ẹjí bàbá ó máa bọ̀ wà tú níbi àlè kó má jùmọ̀ kó má ṣe bàbá mi nìkan, gbogbo ará ilé náà sẹ́ ẹ jí gbogbo wọn máa bọ̀ wá ká wá tẹ̀dó sí ilẹ̀ Egypt ń bí.
Walamma fasalati al-'iru.
Walamma fasalati al-'iru, àwọn èèyàn tán ṣe ìrìn àjò náà tí wọ́n lọ bá Yusufu tó fi jẹ́wọ́ ara ẹ̀ pé mi ní Yusufu látijọ́ ìtẹ́ tí ń wá nǹkan sọ fún yín ni. Nígbà tí wọ́n padà wá ń darí bọ̀ tínú wọn ń dùn tára wọn ń yá pé àti bá Yusufu pàdé padà o, kódò òun lọ lọ́lá tí ó tóbi jù ní ilẹ̀ Egypt tó súnmọ́ bá pẹ́kípẹ́kí, òun ní mójútó jíjẹ múmu ọ̀hún, òun là ń rajà lọ́dọ̀ rẹ̀ lọ́jọ́ sí, pàtàkì jùlọ wá ní kó ti foríjìn wa. Falamma fasalati al-'iru, inú wọn dùn wípé information yìí Ẹ jẹ́ á tètè mú lọ fún bàbá wa tí ń fi gbogbo ìgbà sunkún, tí ń fi gbogbo ìgbà ronú. Yóò lè rọrùn fún bàbá wa àti foríjìn wá ń pa àti rọ́mọ rẹ̀ padà.
قال أبوهم.
Fasọ́là tilẹ̀ ẹrù, wọn á filẹ̀ Egypt ilẹ̀, wọn ń bọ̀ wá sí ilẹ̀ Kanaanu padà síbi tá Nàbí Yakubu alayhi salatu wa salam wà. Kọ́lá abuhum, àwọn ò tí ì dé ilẹ̀ Kanaanu, wọ́n ti kúrò ní Egypt. Àwọn tí wọ́n ṣèrìn àjò tí Yusufu dáṣọ fún kí ẹ faṣọ yìí sójú bàbá mi, yóò jojú rẹ̀ ọ́là, wọ́n àti ì dé ilẹ̀ anabi Yakub, ilẹ̀ Kanaan. Anabi Yakubu wa ń sọ wípé:
إني لأجد ريح يوسف.
Ẹ dúró náà o, inni la'ajidu riha Yusufa, ì ń gbóòórùn Yusufu o. Lógìgì lànàbí Yakubu ń sọ pé ẹdú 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 náà o, ì ń gbóòórùn Yusufu o, láwùlá antufa nìdú Tẹ̀ bá ní pè mí nírọ́ o, tẹ̀ bá tún ní mo ya wèrè o, torí ńgbà tó ti sunkún sunkún tán pé ẹ tẹ̀fútàwù tẹ̀kúrú Yusufa hatta takuna haradan aw takuna minal halikina, ṣé bó ti ń sunkún gbogbo ìgbà yìí tó ń sunkún Yusufu, tó ń rántí Yusufu yìí, ṣé kò ní padà dá rẹ̀ sí ọ lára?
لولا أن تفندون.
So ní padà bábẹ̀ jálkìyàmọ̀ báyìí? Tọ́wọ́ dàbí gbà pé Yakubu ọmọ tí ń ṣe máa alayhi salatu wassalam ni wọ́n á sọ fún wọn pé mò ń dòórùn Yusufu, àmọ́ tí n bá tún sọ ọ́ nísìnyí, ẹni irọ́ ní ń pa, ẹni ìmọ̀ tí ń ṣe ni pé Yusufu tó ti kú. Torí àwọn tó kù nílé nílẹ̀ Káníánù táwọn ọ̀tẹ̀ láwọn tọ̀hún lọ Egypt, assumption tó sì kù lérí tiwọn ní pé à Yusufu àtọ̀dún wò, Yusufu tó ti parẹ́, Yusufu tá a lè gbúrò mọ́. Anabi Yakubu alayhi salatu wassalam wọn á sọ pé mò ń gbòòrùn ẹ̀, mò ń gbòòrùn rẹ̀, Yusufu ti dé tòsí, láwùlá antufa nìdún, tẹ̀ bá ní pè mí nírọ́.
قالوا تالله إنك لفي ضلالك القديم.
Kọlu àwọn tí ń bẹ ń bẹ tí anabi Yakubu sọ̀rọ̀ fún wọn ní tàláhì, à irú èwo leléyìí, Yusufu àtọdún o, irú pẹ̀fúmù wo lẹ gbọ́, irú òórùn wo lẹ gbọ́ tẹ́ fi wá rò pé òórùn Yusufu rèé? Tàláhì, kò sí tàbí ṣùgbọ́n ń bẹ, innaka lafi
ضلالك القديم.
Bàbá, ẹ sì wà nínú àìmọ̀ntẹ́yìn ṣe tàti tipẹ́, tọdún tó ti pẹ́, ibẹ̀ lẹ sì wà. Dọ̀láàlù ànù àmọ́ túmọ̀ dọ̀láàlù, kíyàn ọmọ rántí nǹkan kó gbàgbé nǹkan, àmọ́ túmọ̀ dọ̀láàlù. Kíyàn ọmọ mọ̀ tí ń ṣe, àmọ́ túmọ̀ dọ̀láàlù. Innaka lafi dalalikal kọ bàbá ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe o. Ah, Yusufu dìwò yìí, Yusufu ta tiẹ̀ rò pé kò sí láyé mọ́.
فلما أن جاء البشير.
Ká tó tú síwájú, nínú títóbi Ọlọ́run ni pé lójújọ́ tọ́lọ́run bá fẹ́ tán ìṣòro ẹ̀dá, ìtòsí ni ó ti rí solution. Gbogbo ọjọ́ tọ́lọ́run bá fẹ́ tán ìṣòro, yóò fi hàn ọ́ pé èmi ni mò ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ṣe understand? Gbogbo ìṣòro tó tẹ̀dá bá ní láyé, tó bá lágbára, tó bá lágbára, tó bá kà á láyà, nígbà tọ́lọ́run bá fẹ́ yanjú ẹ̀, ìtòsí náà ni ó kàn bọ́ yanjú ẹ̀ lọ́nà tí yóò rọrùn. Ẹ wà Nábì Yakubu alayhi salatu wassalam, nígbà tọ́lọ́run fẹ́ tán ṣòro rẹ̀, ó wá ń gbọ́ òórùn Yusufu. Yusufu tó wà ní Egypt látijọ́ yìí, kò rí i. Wọ́n wá wá wá, àwọn ò rí i. Ìgbà tọ́lọ́run wà á sọ pé òpin dé bá bànújẹ́ Ànábì Yakubu alayhi salatu wassalam, òórùn bí ìgbà pé tòsí ni Yusufu wà, ń wá ń gbòórùn Yusufu. Ó fi solution yẹn sí tòsí nǹkan ah Yusufu, bí ìgbà pé Yusufu ò jìnnà sí àtọdún títí ń wá, ó dàbí ìgbà pé ó jìnnà. Ìgbà tí ó rí, ó dàbí ìgbà pé ó jìnnà nǹkan ah Yusufu, òórùn rẹ̀ ń rùn bí. Solution ìtòsí ni máa wà tọ́lọ́run bá ti fẹ́ solve ọ̀rọ̀. Èyí tí ó bá ti ready àti solve, kódà bẹ́ẹ̀ rí solution rẹ̀ ń tòsí, ìwọ náà máa lagídí. Táyé bá ń sọ fún ọ pé solution rẹ̀ ó máa lagídí ni. Tọ́lọ́run bá ní o tí ì ṣetán àti rí solution, Ọlọ́run má ṣà solve gbogbo ìṣòro tí a bá ní, bá wa fi ìdẹ̀kùn síbi gbogbo ilé kókó wa. Anabi Yusuf alayhi salatu wa salam, anabi Yakub ó wá ń sọ pé òun gbọ́ òórùn Yusuf láwùlá ń tufa nìdú ní tẹ́ ẹ̀ bá ní pèmí nírọ́. Falama anja albashir, ẹni tó wá dùn nínú tí ń tẹ̀lé ẹ̀ńrú bọ̀ wá, àwọn èèyàn tán jọ ń bọ̀ wá láti ilẹ̀ Egypt, torí wọ́n ní kan nínú àwọn ọmọ anabi Yakub alayhi salatu wa salam, èyí tó fẹnu ara ẹ̀ sọ fún wọn lọ́jọ́ kìíní àná pé Yusufu o, ìkòkò ti jẹ́, tó gbàṣọ dání báyìí, aṣọ tán fẹ́ jẹ́ irọ́ sí ẹ̀yàn pa ni wọ́n dúnran ni, ẹ̀jẹ̀ ẹran yẹn ni wọ́n dà sí aṣọ, aṣọ yẹn ni wọ́n á mú wá fún bàbá wọn pé ìkòkò ti jẹ Yusufu, àmọ́ wọn rántí faṣọ ya. Èyí tó wá jíṣẹ́ tó wá purọ́ lọ́jọ́ kìíní àná òun gẹ́gẹ́ nu wọn tó rojọ́. Nígbà tí Yusufu alayhi salatu wassalam gbàṣọ fún wọn ní Cairo pẹ̀tọ̀, ẹ gbàṣọ yìí lọ fún bàbá mi, ẹ fi bọ́ ọ lójú, ojú rẹ̀ ọ̀la.
Wọ́n ní sọ pé èmi ni kẹ́ ẹ jẹ́ ń gbé aṣọ yẹn, èmi ni kẹ́ ẹ jẹ́ ń gbé. Ṣé ẹ mọ̀ kí èmi náà mo gbé aṣọ ọ̀rọ̀ lọ́jọ́ sí, aṣọ òdodo rèé, èmi ni ẹ jẹ́ ń gbé. Aṣọ ọ̀dùnnú rèé, èmi ni ẹ jẹ́ ń gbé. Ẹ̀kọ́ tuntun bẹ́ẹ̀ ni pé ṣọ́ra fún kọ́yẹ́sì pẹ́nu rẹ ní ìró ìbànújẹ́ ó ti máa jáde. Ẹni yìí ń du pé kọ́yẹ́sì pé ìròyìn àti rọ́mọ yín bàbá ẹnu òun ni kó ti jáde. Nítorí pé nǹkan burúkú ni kọ́yẹ́sì pé ọ̀fọ́ṣẹ̀ ìwọ ni wọ́n rán pé kó wá túfọ̀. Ẹnìkan kọ́mpìnì rẹ̀ jóná, ìwọ náà wọ́n fi rán. Information burúkú yẹn ìwọ náà máa fi rán. Níjọ́ tí wọ́n bá ti rí ọ, wọ́n mọ̀ pé nínú kó wá túfọ̀ àbí kó wá sọ̀rọ̀ aburú kan tó ṣẹlẹ̀ sẹ́nìkan, ẹnìkan tó sọwọ́ nù, ẹnìkan tí jàǹbá ọkọ̀ ṣẹlẹ̀ sí. Wọ́n ti mọ̀ kí làbárì tí máa jáde ní ẹnu rẹ̀ nu. Ọlọ́run tó wa lójúṣe. Falama anja albashir. Torí ẹni tá a bá fi iṣẹ́ burúkú rán, òun náà máa pín nínú àgbákò iṣẹ́ yẹn. Ẹni tá a bá fi iṣẹ́ rere rán, òun náà máa pín bẹ́ẹ̀. Làwọn ànábì Ọlọ́run fi ń pín nínú iyì àtàlùbáríkà tí ń bẹ fún ọ̀rọ̀ Ọlọ́run. Kí ló fà á ní pé iṣẹ́ tán wá jẹ́ iṣẹ́ rere ni, àmọ́ wá pọ́n wọn lé nítorí iṣẹ́ tí wọ́n gbé wá fún wa. Ẹni tó bá wá jíṣẹ́ ẹbú náà tó sọ̀rọ̀ ẹ̀dùn jíṣẹ́ ẹbú, òjíṣẹ́ àgbákò, òjíṣẹ́ àdánwò ládùúgbò, nínú àwùjọ, nínú ìlú, àmọ́ fojú àbùkù àtojú àdánwò wò ó. Nítorí pé kíni iṣẹ́ burúkú ní ń jẹ́ ọba lọ́rùn tòótọ́ kìí ṣe iṣẹ́ rẹ̀, àmọ́ ṣe jẹ́wọ́ wọn máa ń ṣe rí ibú rán gbogbo gbà. Èèyàn wa kan kí má dàá kọ wọn. Wọ́n ní àwọn kan gbé àwọn dìde ní family house nílùú òkè nígbà táwọn wà ní kí má dàá kọ ìlú òkè ní kí n pè é. Wọ́n á gbé wọn dìde lọ sí oko wọn ń pé ẹ lọ bá a sọ fún wọn pé lágbájá ṣaláìsí ó jáde láyé. Wọ́n wá débẹ̀, àwọn gun kẹ̀kẹ́ ni. Àwọn kàn lọ, òun wọ mọ́tò lọ náà ni. Nígbà tó ń wá débẹ̀, àwọn wá sọ fún wọn pé àwọn débẹ̀, wọn sáwọn lálejò, àwọn sáfì ládàbí sọ fún wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń pé tó lágbájá ọmọ lágbájá jáde láyé lé ní o. Gbogbo wọn ń jẹ́ bí àwọn ẹbí wọn tí ń bẹ nílùú òkè lọ́lọ́ fún ní o. Gbogbo wọn sì sunkún sunkún sunkún, wọn gba kádàrà. Ọ̀fọ̀ míì tí wàá ṣẹlẹ̀ kò pẹ́ sígbà yẹn. Òun kan yìí lòun tí wàá ṣẹ́kù ńlé, òun sì ń jọmọdé. Wọ́n bá tún gbé òun dìde pé ó tún lọ bá àwọn mọ̀lẹ́bí wa tí ń bẹ ní ìlú kínní, dákun lọ sọ fún wọn pé lágbájá jáde láyé ní alẹ́ àná. Ibẹ̀ ló ti kóhun sí rònú kí wàhálà dé. Òun lòun lọ ń jóni tóun lọ túfọ̀, òun tún lọ lé ní òun tún lọ túfọ̀ again. Ẹ rí nǹkan rẹ fi rán òun lọ bẹ̀. Àmọ́ òun ò lè kọ́ṣẹ́ yẹn torí òun nìkan lòun kù ńlé, àfi kó wọn lọ. Lòun bá dẹ̀ gbéra, lòun bá dọ̀hùn. Òun ṣàtúnfi làákàyè jíṣẹ́ fún wọn nígbà ṣé ò sábúrú, ṣé ò sábúrú, bóun ṣe débẹ̀ ti ń béèrè ṣé ò sábúrú, lòun kà kò sábúrú kankan, kò sábúrú kankan. Wọ́n gbé oúnjẹ fún òun, òun jẹun. Nígbà tán rí pé òun ti jẹun, ẹ̀mí wọn balẹ̀ tó ti jẹun, kò sábúrú nù. Ìgbà tóun jẹun tán, lòun ṣàtún ní ẹ wò ó, nǹkan kankan kan báyìí báyìí ló ṣẹlẹ̀, lágbájá jáde láyé. Èyí tó lè dìhun láṣọ mú, dìhun láṣọ mú pé wọ̀ yìí kan náà ní dodo gbà. Ó lẹ́lẹ́kẹ̀ẹ́ta tún wá ṣẹlẹ̀, kò tún pẹ́, ẹnìkan tún jáde láyé nù mọ̀lẹ́bí. Ìwọ náà ló tún lọ bá wa sọ fáwọn ará, òun ò lè lọ rú eléyìí mọ́, ó lọ ní o, ó lọ ní o. Ńgbà tó wá di dandan gbọ̀n kó wọn lọ lọ wá gbé wọn làwọn wá gbé kẹ̀kẹ́. Àwọn ronú sí dáadáa kí bóun ní káwọn ò ṣe, àwọn á gbé kẹ̀kẹ́. Báwọn ṣe yọ sí ìlú yẹn ni gbogbo wọn dìde lójú wọn ro pé ọmọ yìí tún ti dé. Làwọn bá bẹ̀rẹ̀ àwàdà pé ẹ mọ̀ kanra, ẹ mọ̀ kàákún, ẹ mọ̀ kàá sí nǹkan kan. Mo wá bá yín ṣàwàdà ni, mo rò pé kọ́ mọ̀ mọ́ jẹ́ gbogbo ìgbà náà ní mo wá túfọ̀ ló jẹun wá àtọ̀, nítorí tó bá ti wá báyìí làbárí tí ọ̀dà ni mo tẹ̀lé ọ wá. Wọ́n sáwá sí wọn lálejò, wọ́n tọ́jú àwọn dáadáa. Ìgbà tí wọ́n á tóun kúrò ń bẹ, wọ́n tú sí ẹ̀mí wọn ìbalẹ̀ pé kí lọ́mọ yìí bá wa. Àwọn jẹun, òun ṣe ló ń tẹ́ ẹ̀kọ́ ṣe káwọn ṣe ń bẹ̀. Àwọn wá ń sà wọn lọ. Àwọn wá dé di kẹ̀kẹ́, àwọn tẹsẹ̀ bọ kẹ̀kẹ́ yẹn báyìí làwọn pariwo pé lágbájá jáde láyé o, pẹ̀lú kẹ̀kẹ́ pẹ̀lú eré. Iṣẹ́ burúkú tán bá fi rán yàn, a máa dọ̀tí ojú ẹni tí wọ́n fi rán. Iṣẹ́ eré náà tán bá fi rán yàn, yóò sojú ẹni tí ń jẹ́ ní gbogbo ìgbà náà lẹ́ṣọ̀ọ́. Ló fi fà á ìkànnì aṣọ abẹ́ ànábì tán pè ní Káàbù ọmọ Malik, tí Ọlọ́run sọ wá yìí kalẹ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n tẹ̀lé yín lọ sójú ogun Tabuk, tí wọ́n dẹ̀ ti padà jẹ́wọ́ pé àwọn kan jẹ́wọ́, bẹ̀tẹ̀ àwọn tó jẹ́wọ́ pé kánàbì foríjì àwọn, ṣètáàní ló jèrè ọkàn àwọn táwọn ò fi tẹ̀lé yín lọ sójú ogun. Nígbà tí Ọlọ́run ní ẹ yàn wọ́n lódì, ẹ fúnlẹ̀ mọ́ wọn, ẹ má bá wọn sọ̀rọ̀ títí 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 tọ́lọ́run ó fi sọ pé mo yọ̀ǹda. Gbàtẹ́ ilẹ̀ fún mọ́ wọn tí gbogbo èèyàn bá wọn sọ̀rọ̀ mọ́ tí wọn ò rójú ànábì ńlẹ̀ mọ́. Níjọ́ tí Òjíṣẹ́ ńlá Anabi sallallahu alayhi wa sallam wọ́n padà fiṣẹ́ ránṣẹ́ sí Káàbù ọmọ Málíkì pé Ọlọ́run ti gba tútú bá yín o, báríkà rẹ o, o ti kúrò nínú boycott lé ní o, gbogbo yẹn ti lè máa bọ́ sọ̀rọ̀. Ẹni tó wá jíṣẹ́ fún un, aṣọ tó lówó lérí jù tó nínú ilé rẹ̀, àtà àti bá àti ṣòkòtò aṣọ òun náà ló palẹ̀ mọ́, ó kàn tiẹ̀ gbé egun ẹni tó wá jíṣẹ́. Sẹ́yìn pé ẹni tó wá jíṣẹ́ kọ́ ló forí jìn, òun kọ́ lọ́sẹ̀. Àwọn kì í ṣé wọ́n ló kọ́kọ́ wá jíṣẹ́ dáadáa yìí ná, ó sì kó gbogbo tó ní, ó sì gbé, ó sì kó bùn. Sallallahu alayhi wa sallam. Falama anja albashir, ìkànnì àwọn ẹ̀gbọ́n anabi Yusuf wa ń dukójú òun lòun ó máa aṣọ yẹn jíṣẹ́ fún anabi Yakub. Olúwa nígbà tí olùmúrò dùnú tó wá múrò dùnú dé.
ألقاه على وجهه فارتد بصيرا.
Ntí Yusufu ní kí wọ́n ṣe gẹ́lẹ́ náà wọ́n ṣe, wọ́n faṣọ yẹn bọ́ Yakubu lójú. Fartada basira, ní anabi Yakubu alayhi salatu wa salamu wá dẹni tó lè ríran lẹ́ẹ̀kan náà, ojú tí ó ti ríran mọ́. Fartada basira, láì kò dọ́sípítù kankan, láì kò wọn ò ṣọpẹ́rẹ́sàn rẹ̀, kò lo gíláàsìsì.
فارتد بصيرا.
Ó wá dojú tí ń rìnà kedere. Allahu akbar. Ajá sí pé kò sí ntọ́lọ́hun ò lè ṣe.
قال ألم أقل لكم إني أعلم من الله ما لا تعلمون.
Kọ́ọ̀là ń sọ fún wọn pé.
ألم أقل لكم.
Alam aqul lakum, ṣé mi ò sọ fún yín, anabi Yakub, pé ṣé mi ò sọ fún yín pé ní a'lamu minallahi ma la ta'lamun. Èmi máa ń tẹ́ mọ̀ ntí ò yé yín ó yé mi sí. Ṣebí mi ti sọ fún yín pa padà rí Yusufu tá a bá já kàn, tá a bá já kàn, tá a kúrò lójú ọ̀nà Ọlọ́run, àdúrà wọ́ padà gbà, yọ padà dá. Bá a bá lè tẹ̀ lánàbì a ó sì ga, bá a bá lè gbà fún.
Yóò padà dá tá a bá lè tẹ̀lé Ọlọ́run, yóò sì dá tá a bá lè gbà fún.
A ó padà rí ṣe.
Tá a bá lè tẹ̀lé.
A ó padà lówó.
Tá a bá lè gbà fún.
A ó padà bímọ.
Tá a bá lè tẹ̀lé.
A ó padà kọ́lé.
Tá a bá lè gbà fún.
Yóò padà dá.
Tá a bá lè tẹ̀lé Ànábì yóò sì dá tá a bá lè gbà fún.
Wọ́n á ní Yakubu alayhi salatu wa salamu, ó béèrè lọ́wọ́ wọn lẹ́yìn tójú là wípé bó wá ní Yusufu ṣe rí, bó lẹ ṣe bá a. Àwọn ọmọ wa ń sọ pé ha bàbá, Yusufu ti dolóyè ọba, Ọlọ́run ti dá Yusufu lọ́lá. Bẹ́ẹ̀ bá rí Yusufu nísìnyí, ṣẹ̀kẹ̀rẹ̀ owó ń bẹ lọ́wọ́ ẹ̀, ó ti lọ́lá, ó ti di gbajúmọ̀, ó ti dolókìkí èèyàn. Wọ́n ń sọ bẹ́ẹ̀ fún Yakubu, wọ́n rò pé inú rẹ̀ ó máa dùn báwọn ti ń wélé yún nì. Wọ́n ní Yakubu sọ pé ní tí mo bí yín kọ́ ọ̀hún, ní tèmi ń fẹ́ kọ́ ọ̀hún, ṣé Yusufu sì jẹ́ mùsùlùmí? Ṣé Yusufu jọ, ṣé eré ìlànà ẹ̀sìn tí mo bí sí ṣé náà ló sì wà? Nítorí jẹ mí lógún nù, nítorí ẹ̀kọ́ jẹ òbí lógún jù nù. Ọmọ mi ní gba first class nílé ìwé, àmọ́ tó bá béèrè làbárí rẹ̀ nílé ìwé, aṣẹ́wó ni. Ṣé eríire ló wá ṣe wọn? Ọmọ rẹ̀ ń bẹnu ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ kóòtù, ó wá ń sọ pé ń ṣàṣeyọrí mówó wálé. Ọmọ rẹ̀ ń ṣẹgbẹ́ ń ṣe yahoo yahoo, ó wá ń sọ pé ń ṣoríire. Nítorí kó dùn ọ́nú lára ọmọ pé ìrèrè ọmọ yìí jẹ òun lọmọ tó bá sin lọ́hún, kódà bí ò tí ì lówó lọ́wọ́, ọmọ tó bá lóòótọ́, kódà bí ò tí ì máa rí nǹkan mú wálé, kí ọmọ yìí lóòótọ́ ọmọlúàbí ni. Toró òun ló jèrè rẹ̀ wájú Ọlọ́run lẹ́yìn tó bá fayé lẹ̀. Ọmọ tó kojú nù sáré o, o sì mọ tó bá pàdé ńbẹ̀. Gbogbo wa ń lérò ipá bá foríjìn pàdé, á bá kẹ́ pàdé, tó bá yíwọ́ ńkọ́? Tó bá yíwọ́ ńkọ́? Lẹ́ni tó fọkàn sí kí Ọlọ́run ọba tí ó bá padà bá a pàdé. Tọ́lọ̀ ni mo fẹ́ bí ọ lórí gbogbo àṣìṣe rẹ, mo fẹ́ bí ọ lórí gbogbo àṣìṣe rẹ. Nínú tó lè kú ọ yọ nírú àsìkò bẹ́ẹ̀ ni kọ́ lọ́mọ rí láyé tí ó mọ̀ bọ́ tọrọ àforíjìn. Ọmọ tó bá wá tọ́ nítọ́ pé ẹsẹ̀ ẹjú kọ́ mọ̀ mi ó ṣayé wà wọ̀ ṣayé nígbà tá à ń bẹ́ kékeré, ìlú òkè la gbé dàgbà, ẹjú ká mọ̀ mi ó gbádùn. Kọ́ ọmọ wa fi bó ṣe lówó lọ́wọ́ bà wọ́n jẹ́, kán máa ṣayé, kán máa ṣe mìkìmìkì lójú rẹ̀. Tó bá fayé lẹ̀ tán, tí kò bá ti sínú ìlànà wọn látọjú ayé rẹ pé àdúrà là á ṣe, Ọlọ́run là á bẹ̀, Ọlọ́run là á sìn, ọ̀fẹ̀sìn kọ́ wọn. Tó bá lọ tán bí wọ́n ṣe gbàgbé rẹ nu. Kódà bí wọ́n bá máa ṣe remembrance, ọtí ni wọ́n máa mú fi remember rẹ̀, ìyóò tún kún yà fún ọ, àdánwò kún wàhálà fún ọ nínú sàárè. Ẹ̀sìn ló lè fi tọ́mọ rẹ tó fi jèrè ẹ̀. Wọ́n níjọ́ tí wọ́n mú làbárí Yakubu ẹ̀ Yusufu wá bá Yakubu pé ó ti dọlọ́lá, ó ti ní tọkàn mi kọ́ yẹn. Fọlá rẹ̀ ṣe kíní, fowó rẹ̀ ṣe bí ọ̀pá mi, ayé ọ̀jọ́ mi lójú.
Àní ṣé rí ẹ̀sìn tá a wà yìí, ṣé rí ìlànà tá a wà yìí, ṣe náà ni Yusufu ṣẹ́kù sí? Ah, wọ́n ní eré Ìsìláàmù rẹ̀ náà lọ́wọ́ àwọn, kódà àwọn èèyàn ti gba Ìsìláàmù lọ́wọ́ rẹ̀ lọ gbà ní ilẹ̀ Egypt, ń jíṣẹ́ Olúwa fún wọn bẹ̀ ni. Ìyẹn ló dùn Anabi Yakubu nù alayhi salatu wa salam, inú rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá dùn náà.
قالوا يا أبانا استغفر لنا ذنوبنا إنا كنا خاطئين.
Àwọn ọmọ ya Anabi Yusuf alayhi salatu wa salam, nígbà tínú Yakubu wá dùn pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti má déhùn rẹ̀ ṣe fún mi, mo ti rọ́mọ mi padà, màá rọ́mọ mi láìpẹ́. Wọ́n á sọ fún pé àbá ná bàbá wa.
استغفر لنا ذنوبنا.
Istaghfir lana dhunubana, báwa tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run kó forí ẹ̀ṣẹ̀ wa jìn wá.
استغفر لنا ذنوبنا إنا كنا خاطئين.
Báwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó foríjìn wá. Wọ́n ti tọrọ lọ́wọ́ Yusufu gangan tó lọ́rọ̀ pé kó foríjìn àwọn. Yusufu ti ní òun ṣàforíjìn fún wọn. La tathriba alaykum.
يغفر الله لكم.
Ọlọ́run ọba mi foríjìn yín. Ẹni tó lọ́rọ̀ ti ju ọ̀rọ̀ lẹ̀. Wọ́n á ṣètún wá ń bá bàbá wọn sọ pé bàbá, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin náà ẹ bá wa bẹ̀ lọ́run kó foríjìn wá, àṣìṣe o, àṣìṣe gan lórí ọ̀rọ̀ Yusufu. Inna kunna khati'in, àwa gangan gbà yí pé ń ta ṣe ọ̀dà, àwa gangan mọ̀ bẹ́ẹ̀. Anabi Yakubu ní qala sawfa astaghfiru lakum rabbi, ẹ má wọrí, yín padà bá yín tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Sawfa astaghfiru lakum rabbi, màá bá yín tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run ọba mi.
إنه
Innahu huwal ghafurur rahim.
الرحيم.
Kò sì ní ṣàìforíjìn yín torí ọba aláforíjìn ni, ọba oníkẹ́ ni. Ẹjá dúró ń bẹ̀ ní díẹ̀ kábèrè lọ ara pé àkọ́kọ́ náà, kí lédè tó dájọ́ sí ìforíjìn, ìtọrọ àforíjìn fún wọn? Wọ́n ti túbá. Ṣebí a ní tẹ́lẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀ kò yẹ kó pẹ́ lérí ìkúnlẹ̀. Ó tún wá ní màá padà bá yín tọrọ àforíjìn torí sáwọ́fà ntí ó padà ṣẹlẹ̀ ni, ó lè pẹ́, ìgbà míì ó lè yá kan lu sáwọ́fà fún. Àmọ́ commonly nínú èdè Lárúbáwá tán bá ní sáwọ́fà, màá padà bẹ́ẹ̀ ṣe yọ pẹ́ díẹ̀. Commonly ní tán máa sábà lò fún un. Anabi Yakubu wa sọ pé màá padà bá yín tọrọ àforíjìn. Kí lè tí ò bá wọn tọrọ àforíjìn lẹ́ẹ̀kan náà? Torí wọ́n lè kú lálẹ́ ẹjọ́ náà, ẹnìkan ò sábà kú dágbà. Béèyàn bá ti wá ń ra wàrà ṣẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pé kó foríjìn òun, a gbọ́dọ̀ jẹ́ kí n tán pé ń táwọ̀ ọmọ ẹ̀yà tútú bá ìtọrọ àforíjìn, kì í ṣe ń tá a dájọ́ sí. Èyí ṣe tá Ànábì Yakubu ń bá wọn dájọ́ sí. Àwọn ọmọ ti tọrọ àforíjìn o, àmọ́ tó ń fẹ́ kí bàbá àwọn náà bá wọn fẹnu kún lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀hẹ́, èyí ṣe tí wọ́n bá wọn dájọ́ sí pé màá padà bá yín tọrọ àforíjìn. Àwọn àfáà wa ń gbé sọ́tún, wọn ń gbé sósì káàkiri. Àwọn kan ní ó fẹ́ lọ́ wọn lára lásìkò sàárì, àsìkò dájí. Tá a bá dá alẹ́ látàlẹ́ tí òòrùn bá ti wọ̀, tá a bá dá sí mọ́júmọ́, tá a bá dá sí mẹ́ta, alẹ́ tó rùn wọ̀ títí di àlùfájàrí tá a máa pè rún àsùbá yẹn, tá a bá dá sí mẹ́ta, ìdá kan tó kányìn pátápátá sàárọ̀ tó kányìn sásùbà, àsìkò gbígbàdúà ni. Tọ́lọ̀ ní wàbíl asahari hum yastaghfirun. Àwọn tá à ń ròyìn pẹ́ ní eré nìyí, tó bá di àsìkò tá à ń sọ yìí, àsìkò sáhárù, àsìkò dájú kùtù àárọ̀, istigfaru wọn máa dúnú mọ́. Tún túmọ̀ sí pé àsìkò tó lè fi istigfaru sí, tó bá lẹ́sẹ̀ lọ́rùn, tó bá fẹ́ sẹ́ẹ̀tì táìmù tí ó wọn pé tó bá ti nà sọ́lọ́ wọn ba, ẹ̀ṣẹ̀ yóò di nǹkan àforíjìn lẹ́ẹ̀kan náà. Àsìkò yẹn jẹ́ àsìkò àlùbáríkà. Wọn lásìkò yẹn là Nábì Yakubu alayhi salatu wassalam ń tágẹ́tì tó fi ní sáwọ́fà astaghfiru lakum rabbi, ẹ fún mi lásìkò díẹ̀, ẹ jẹ́ ó dọwọ́ dájí, màá bá yín tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Abdullahi ibn Mas'ud ló tú bẹ́ẹ̀, sàbí anabi. Àmọ́ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, òun ní òun ìjọ Jímọ̀ ló fẹ́ bá wọn tọrọ àforíjìn. Tọrọ alẹ́ Thursday mọ́júmọ́ Jímọ̀ tá à ń pè ní Laylatul Jumu'ah àti òru Jímọ̀, pé Jímọ̀ kọ̀ la ó kọ̀ àárọ̀ la ṣẹlá lẹ́yìn mọ́júmọ́, alẹ́ gbígbàdúrà ni. Tá anabi sallallahu alayhi wa sallam sọ nínú hadith tí Imam Tirmizi gbà wá pé ìgbà tí wọ́n ní Sayyidina Ali radiyallahu ta'ala hadith yẹn lẹ́jọ́ nú, àwọn kan mọ́ ní ọ̀la láàfíà tó wá bá anabi pé mo máa gbìyànjú àti ha Kùránì, mi kì í rí ha. Tá anabi wá júwe àdúrà tí ó máa lọ ṣe fún un. Wọ́n ní anabi sọ fún un pé alẹ́ Jímọ̀ ni kò ṣe, kì í ṣe tílẹ̀ Jímọ̀ bá ṣú o, ẹ tí Thursday mọ́júmọ́ Jímọ̀, torí wọn bá lálẹ́ ìjọ alẹ́ ní ṣáájú nínú Islam. Irú èní tá à ń sọ̀rọ̀ yìí, tílẹ̀ ní bá ṣú, òun lòru Sunday, òru Saturday ti kọjá, alẹ́ àná mọ́júmọ́ èní ní jòrú Sátidé, alẹ́ Jímọ̀ mọ́júmọ́ Ìjọ Jímọ̀ lànàbí sallallahu alaihi wasallam ní kó ṣe àdúrà náà. Ànábì wa ń sọ fún nínú hadithi náà pé ntọ́ra lẹ́hùn náà ni Yakubu padà báwọn ọmọ rẹ̀ tọrọ àforíjì ńgbà tó ní sáwọ́fà astaghfiru lakum rabbi, bọ́ẹ̀ màá padà bá yín tọrọ àforíjì ní àsìkò tó yẹ jù tọ́lọ́wọ́n gbọ́ tútù bá yín. Àwọn kan sì ní rárá náà àfúntẹ̀sírí pé ó dìlé ìtọrọ àforíjì yẹn tọrọ mọ̀ pé gbogbo àforíjì tó ń bá bá wọn tọrọ kò tí ì nítumọ̀. Ó sọ pé sáfà astaghfiru lakum rabbi, màá máa bá yín tọrọ àforíjì continuously ní táwọn tù sínú pé sáfà astaghfiru lakum rabbi, mo ti bẹ̀rẹ̀ sí ní bá yín tọrọ rẹ̀, mi ò tún ní jánu bí à ń bá yín tọrọ àforíjì fàá mímọ́ bá yín tọrọ ẹ̀ lọ gbére nítorí ẹ̀ṣẹ̀ tẹ̀ ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yẹn pọ̀. Dawamul istighfar lójú ní sáfà astaghfiru lakum rabbi, màá máa ṣe, màá máa ṣe, màá máa ṣe bí àwọn tù sínú. Àwọn kan ní nítorí tàhálùlù ní anabi Yakubu fi bí alayhi salatu wa salam fi sáfà astaghfiru lakum rabbi, màá bá yín tọrọ àforíjìn, àmọ́ kì í yá, nítorí káforíjìn yẹn tó lè nítumọ̀, ẹni ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ gbọ́dọ̀ foríjìn yín. Wọ́n ní bóyá àwọn ọmọ ò tí ì rìpọ́ọ̀tù fún anabi Yakubu ńgbà náà pé Yusuf ti foríjìn àwọn. Lànàbí Yakubu wá ń fi ìdájọ́ ẹ̀sìn tọ́mọ̀ ní fi ń dá wọn lóhùn pé ẹni tẹ́ ẹ̀ṣẹ̀ Ọlọ́run nìkan kọ́ lẹ̀ṣẹ̀ ń bí ọ̀rọ̀ yìí tí fi máa bá yín tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, Yusuf náà gbọ́dọ̀ foríjìn yín. So sáfà astaghfiru lakum rabbi, tí Yusufu bá ti foríjìn yín, yín bá yín tọrọ àforíjìn. Gbogbo ẹ̀ṣẹ̀ tíyẹn bá ṣẹ̀ tó bá ti ní òun ṣe pẹ̀lú ọmọ ẹ̀dá ádámà, àfi kó orí yọnu ń tọ̀ ń ó ní búyàn kó tilẹ̀kùn mọ́rí kó lóun ṣe àdúrà nulẹ̀ ìyàrá nù lòun ṣe ń pò ń tọrọ àforíjìn. Ọ̀ lọ bẹ́ ni ó bú, ọ sọ fún un pé kó foríjìn ọ́. Ẹni ọba ló kọjẹ́, ó ní ó foríjìn ọ́. Ẹni tó pè ní òun sì ná gbogbo orú ìran ìbànújẹ́ tó o bá fi kọ́ ọmọlàkejì, olùjìbìtì owó, ọ lọ bá ó dowó rẹ̀ padà fún ọ, jẹ́wọ́, yóò sì lóun foríjìn ọ́, lọ́nà Ọlọ́run ọba náà fi sí. Anabi sallallahu alaihi wasallam ní man kana lahu mazlamatun li akhi, ẹnikẹ́ni tó bá lábòsí kan lọ́rùn tó ṣe fọ́mọ ẹ̀yà rẹ̀ kan, min ardihi, nínú ọmọlúàbí rẹ̀, ọjà ń bẹ́ẹ̀ bóyá sọ̀rọ̀ rẹ̀ láì dáńbì kan, ọba ló kọjẹ́, aw shay'in, àbówó náà ló fi jàǹbá rẹ̀ nípasẹ̀ owó, nípasẹ̀ gbogbo nǹkan, falyatahallalhu, tètè lọ́ọ́ bá kó túkùn ẹ̀ṣẹ̀ yẹn kúrò lọ́rùn rẹ̀. Falyatahallal minhu al-yawma, kó tètè tún okùn yẹn lọ́rùn rẹ̀ lẹ́ni, lọ́ọ́ bá kó tún okùn ẹ̀ṣẹ̀ ní lọ́rùn rẹ̀. Qabla alla yakuna dinarun wala dirham, kó tó dijọ́ tí ò ní sówó dínárì tó fi san mọ́. Ó jẹ́ ní gbèsè ńlọ san mọ́, àbógbàgbé owó sí ọ lọ́wọ́, àbẹ́tọ̀ rẹ̀ kan bẹ lọ́wọ́ rẹ̀, ọmọ ọmọ òrukàn ni ó ti náwó ogún rẹ̀ kó tó dàgbà, òun ò sì mọ̀ kí bàbá òun ní property kan lọ́wọ́ rẹ̀, òkú ọ̀run ti kú, ó jẹ́ ń gbèsè ńjọ́ tí ń bẹ láyé, ó sì kú, ó sì dá a lé àwọn ìyàwó rẹ̀ ọmọ ẹ̀pọ̀ jẹ́ ní gbèsè, àwọn ọmọ rẹ̀ ọmọ wọn wá sìn ọ́, ó sì rò pé ó soríire. Tètè lọ dówó yẹn padà fáwọn ọmọ ẹ̀, fún gbogbo àwọn ẹbí rẹ̀ tó fi lẹ̀. Falyatahallal minhu al-yawma, tètè tú kínní yẹn lọ́rùn rẹ̀, torí tó bá lọ dún ní mọ́sítì fáàrù ọ̀n tanra rẹ̀ ni. Qabla alla yakuna dinar, kó tó dijọ́ tí ò ní sówó dínárì tó fi sanwó yẹn mọ́, wàlá dìràmù tí ò ní sí náírà tó lè fi san mọ́, kò sí dọ́là tó lè fi san mọ́. In kana lahu amalun salihun, tó bá níwàá rẹ̀ kan tó wù bí irun léyìí tó kí n kí pé yẹn náà ni o, ààwẹ̀ ramadana rẹ̀, àwọn èyí tó bá tún yẹn jújù ń bẹ̀, wọ́n wá yọ sọ́tọ̀ báyìí, ukhidha minhu, wọ́n máa wá mú bikọ́dìrí madlamatihi, ní déédéé àbòsí tó ṣe, wọ́n máa wá yọ báyìí, wọ́n máa lọ fi san gbèsè àbòsí tó ṣe. Wa in lam yakun lahu hasanat, tábò tí dáadáa rẹ bá ti wá tán dà, tábòsí rẹ pọ̀, kò sí dáadáa mọ́ nínú iṣẹ́ rẹ, ukhidha min sayyi'ati sahibihi, wọ́n máa wá mú nínú àwọn iṣẹ́ táwọn tọ̀hún ṣe tí ọ̀dà, ọ̀rọ̀ tó sọ tí ọ̀dà ńjọ́ tí ń bẹ láyé, inú iṣẹ́ fáìlì tiẹ̀ wọ́n máa fi sí, wọ́n máa mú kúrò nínú fáìlì tiẹ̀, wọ́n máa fi sí, àfi kó san gbèsè yẹn, ó padà san. Àdìsí tó lálàáfíà tí mọ́ Bukhari gbà wá ni. Ẹ wá dákun, gbogbo àwọn tá a bà ló kọjẹ́ tán ń bẹ láyé, solution rèé. Àwọn tó ti kú tá a sọ̀rọ̀ wọn láì dáńkọ́, àwọn tó ti kú tá a ń bà ló kọjẹ́ ńkọ́, ó ti kú, ó ti lọ bọ́ lọ́hùn. Ṣé ẹ mọ̀ pé tí máa ń bẹ láyé lálẹ́ lọ́ọ́ bá ẹ pé foríjì mi, ó dijọ́ àlùkìyàmọ̀ ká tó pàdé níjọ́ tí ò ní wulẹ̀ sówó mọ́, bóò ló ṣe fẹ́ san? Tán bá ń bá wọn bòkú ọ̀run tí wọn náà mọ́ participate ń bẹ̀, téèyàn ó kú tẹ́tù mọ́ bàá ló kọjá, téèyàn ó kú tẹ́ mọ́ ṣàìdá nípa ẹ̀, bóò ló ṣe fẹ́ san níwájú Ọlọ́run?
Ibi tá a ti yà wá ní ọ̀rọ̀ Yakubu alayhi salatu wassalam tó sọ fáwọn ọmọ rẹ̀ pé màá padà bá yín tọrọ àforíjì, ẹ ṣe sùúrù.
Qala Al-Ghafurur Rahim.
Yusufu lẹ́sẹ̀, àfi kóun náà foríjì yín. Innahu huwal gafuru rahim. Ọba aláforíjìn lọ́lọ́run, ọba oníkẹ́ lọ́lọ́run. Ọlọ́mọṣẹ́ àforíjìn wa o, ọlọ́mọṣẹ́ àkẹwà gbogbo àṣìṣọ́ wa, gbogbo àmọ́mọ́sọ wa, ọlọ́mọṣẹ́ àyàfi wa ń bẹ̀.
Àmín. Àmín.
Ká tó parí ẹ̀, ẹjá dára lẹ́kọ̀ọ́ ráńpẹ́ tọ́jú ò bá ní lọ jù nípa ìgbésẹ̀ táwọn ọmọ ànábì Yakubu alayhi salatu wasalam gbé yìí, tí wọ́n lọ bá bàbá wọn pé kó bá wọn tọrọ àforíjìn. Ẹ̀kọ́ wo lẹ̀sìn dá wa nípa ká lọ bá àyàn kó bá wa bẹ lọ́hùn? Sáwọn ò lè bẹ lọ́hùn fúnra wa ni? Sáwọn ò lè tọrọ àforíjìn fúnra wọn ni? Sẹ́nu tí wọn ò dọ́dọ̀ Ọlọ́run ni tí wọ́n fi ń lọ bá bàbá wọn kí bá wa tọrọ àforíjìn? Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tá a bá fọkàn rí sí, tá a bá rò yìí pé ẹni rí ni, a bá fura lọ́nà kan sọ́nà kejì, àmọ́ rí mọ́ṣáláṣí ní gbogbo ìgbà, a sì tọpinpin rẹ̀ ká mọ́ wá láìfi rẹ̀ káàkiri, alẹ́ ní ọba abẹ́ lọ́hùn. Kódà Ànábì tẹríba débi pé ó tún ní kí Umaru ọmọ bá wọn ṣàdúà. Ànábì ń sọ fún Umaru pé bọ́ọ̀ bá dé, ń lọ umura, ó dágbére umura fún Ànábì. Ànábì ní udhkurna fi du'aika, rán wa rán tí wa níbi àdúrà rẹ̀. Umaru, má gbàgbé wa níbi àdúrà o. Ọlọ́run ní sallu alayhi wa sallimu taslima, ẹ ṣàdúrà fún Ànábì àbí náà kọ́ ká ṣàṣàwà tó Ànábì tá a tún ṣàdúrà fún. So ajá pé àdúrà ẹnìkan lè wúlò fún ẹnìkan nínú Islam. Ọlẹ́rìí tó pọ̀ tí ò wulẹ̀ nídìí ká máa ka aya alukurani tí ó kó ńlẹ̀ tán níbi tọ́lọ̀ tí ní jẹ́ suratu Nisa kọ́, walaw annahum zalamu anfusahum, kápá àwọn mùsùlùmí tí wọ́n bá ṣàbòsí fúnra wọn tán ṣẹ̀, ja'uka, wọ́n wá bá wọ Muhammadu, fastaghfirullaha, tán tọrọ àforíjìn pẹ̀lú gbogbo ọkàn, pẹ̀lú gbogbo òdodo ń pé àṣẹ bẹ́ẹ̀ mọ́, kọ́lọ́n foríjìn wá, wastaghfara lahumur Rasul. Ẹ̀wù nǹkan, wọ́n wá bá nẹ́bì sànẹ́bì ni ó forí ẹ̀ṣẹ̀ jìn wọ́n ni? Ọlọ́run wọ́n ṣẹ̀, kì í sànẹ́bì. Wọ́n wá ń tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ ànẹ́bì. Wọ́n wá dọ̀ ànẹ́bì, wá tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Fàájá sí pé ìtumọ̀ ń bẹ fún kíyàn lọ bá àwọn ẹni rí pé ẹ bá ń bẹ lọ́run kó foríjìn mi. Wastaghfara lahumur rasulu, tá ànẹ́bì náà wá bá wọn tọrọ àforíjìn. Ọlọ́run ní tán bá ṣe bẹ́ẹ̀, lawajadullaha tawwaban Rahima, wọ́n bí mi Ọlọ́run ọba pàdé lẹ́ni tí ìgbà tútù bá ti mọ́ kẹ́ni. Àwọn sàábì ànẹ́bì àwọn wá bá ànẹ́bì sallallahu alaihi wasallam níjọ́ tí ń bẹ láyé, tí wọ́n bá ń wójò tójò bá rọ̀, kí ànẹ́bì bá wa bẹ lọ́hùn kójò rọ̀. Ànẹ́bì sì sàsọkalẹ̀ arákùnrin kan tí ń jẹ́ Uwaisul Qarani pé ilẹ̀ Yaman, wọ́n pa arákùnrin kan ní Uwaisul Qarani, kò bá ànẹ́bì, kò rá ànẹ́bì sójú, àmọ́ ànẹ́bì sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ ń pé alásọ̀ṣẹ ni, tẹ́ ẹ bá bá a pàdé, ẹni kó ṣàdúà fún yín, kó bá yín tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run foríjìn yín. Ẹni tó bá ṣàdúà fún, àdúà wọn gbà. Kí sì ló ṣe kí nǹkan kọ rẹ̀ pẹ̀lú Ọlọ́run? Ìyá rẹ̀, ara ìyá rẹ̀ ló ti sórí rẹ̀, ara ìyá rẹ̀ ló ti kó ìfà tí ó tóbi. Ọlọ́run ṣàjà wa náà sórí rẹ̀.
Àmín.
Gbogbo eléyìí fìdí ẹ̀ múlẹ̀ pé a lè sọ fẹ́ni tá a bá fura rí sí pé bá wa bẹ Ọlọ́run, ẹran tí wàá ń bẹ àdúrà o. Èyí tó ní àròyé nínú ni pé lẹ́yìn tí òkú bá ti kú, lẹ́ni tá a fọkàn rí sí, ànábì Ọlọ́run, ànábì Muhammad lápèjúwe sallallahu alaihi wa sallam, kò sí láyé mọ́. Ǹjọ́ tọ́ fún wa ká tó wá ní ànábì dákun bá ń tọrọ àforíjìn, bá ń bẹ lọ́hùn kó foríjìn mi, ànábì ò sì sí láyé mọ́? Tó bá ń bẹ láyé, bẹ́ẹ̀ ni ẹnu kò sí. Alukurani wí bẹ́ẹ̀. Alukurani ní mo bá tọrọ àforíjìn. Ànábì Yakubu alayhi salatu wa salam, àwọn ọmọ rẹ̀ náà lọ́ọ́ bá kí bá tọrọ àforíjìn. Ǹjẹ́ tí ó bá sí láyé mọ́, a sì tún lè lọ sọ fún kí ànábì dákun bá ń bẹ lọ́hùn kó foríjìn mi, bá ń bẹ lọ́hùn kó foríjìn mi? Kì í ṣe ń pa ní ká ànábì ò foríjìn wa o, kí kálukú ọdẹ tí rẹ̀ dáadáa o. Kì í ṣe ń pa ní ká ànábì ò fi oríjìn wa, kì í ṣe ń pa ní ká ànábì ò bí àbùkátà o. À ń sọ fún ànábì ké bá mi bẹ Ọlọ́run tí màá foríjìn ni, tí ń jẹ́ Gàfúrù. Dédé láńgbèjì ta ló ń jọ́ tí ń bẹ láyé náà la tún wí fún gbà tó ti kú. Ṣé kú àtàyè yẹn só ti yí padà láti pé ọ̀tọ̀ sí ipò ti dẹbọ? Ṣé bí nǹkan tí mọ́ sábà dẹbọ náà nù, àbí kò dẹbọ, nǹkan míì ló tún dì? Kílẹ̀ òfin rẹ̀ nínú Islam? Ó jẹ́ kan nínú àwọn àròyé tí àwọn àfáà máa ṣe nínú Islam pé sọ́tọ̀ àbí ọ̀tọ̀. Àmọ́ èyí tó pọ̀ nínú àwọn àfẹ́sìn, wọ́n sọ pé àwọn ọ̀rá burú ń bẹ. Àwọn kan sọ pé àwọn rí aburú ń bẹ. Àwọn tán láwọn ará burú ń bẹ náà, ẹnu wọn kò sí irú aburú táwọn rí ń bẹ. Àwọn kan ó pè lẹ́bọ, àmọ́ ìpérú ẹ̀ lẹ́bọ, àṣìṣe gbáà ni. Kò nídìí kí yẹn ẹ̀ṣẹ̀ máa gbé yín yẹ̀wò, torí ní tá à ń pè lẹ́bọ ni pé ká tọrọ lọ́dọ̀ ẹni tí kì í ṣọlọ́hun. Ẹni tó wá bá ànábì yìí ní ànábì bá ń bẹ lọ́hùn kó fi oríjì mi, kò tọrọ lọ́wọ́ ànábì, ọwọ́ Ọlọ́run ni ó ti tọrọ tí ń fẹ́.
Tí yóò bá jẹ́bọ lẹ́yìn ikú ànábì, á jẹ́ pẹ́bọ náà ni ó jẹ́ lójú ayé ànábì kí yóò wá bá ikú bá ń bẹ lọ́hùn. Tó bá mú un jẹ́ ẹbọ lẹ́yìn ikú ànábì, ẹbọ náà ló ní láti jẹ́ lójú ayé ànábì, nítorí same request tó make ńjọ́ tá ànábì ń bẹ láyé náà ló make ńjọ́ tí ò sí láyé mọ́. So kì í ṣẹbọ. Àṣìgbó ẹ̀sìn ní kí yóò perú eléyìí ní ẹbọ. Àmọ́ ṣé bídíà ni? Ṣàdáadáa lẹ̀ ni? Ìyẹn ni pé tá a bá ti ní kì í ṣẹbọ mọ́, ẹni tí ń bá ń dẹ́rú ẹ̀ wò lè kírun lẹ́yìn ẹ̀, ọmọ ìyá rẹ nínú Islam, ó ní rí kó pé lẹ́lẹ́bọ. Àmọ́ ṣó ní bídíà ni? Ṣé yóò gbẹ̀ṣẹ̀ lérí tí ń ṣe yẹn? Ṣó dáadáa lẹ̀ ẹ̀sìn àbí ọ̀dáadáa lẹ̀? Àròyé pọ̀ lérí tọ́pìkì yìí gan. Tí a bá ráyè pẹ̀lú ògùn Ọlọ́run, ọ̀rọ̀ nípa àfọlá nẹ́bì tọrọ àtìlẹ́yìn náà, torí nínú ìran kan nínú fọlá nẹ́bì tọrọ lọ́jẹ́ ká lọ bẹ́ẹ̀ ni eré pé bá wa bẹ lọ́hùn lẹ́yìn tí kò sí láyé mọ́. Kí ni ojú tí Islam kọ sí? Àmọ́ ní ráńpẹ́, àwọn àfáà tí wọ́n láwọn faramọ́, wọ́n ní nítorí pé wọ́n ń pa arákùnrin kan ní Maliku Dar. Hadithi rẹ̀, arákùnrin yẹn, ilẹ̀ dá ní Madina ni lásìkò tí Umaru radiyallahu ta'ala anhu ń bẹ lérí oyè khilafa, òun ní ń rólé dà nábì ńgbà náà. Òjò wárọ̀, ilẹ̀ gbẹ, gbogbo nǹkan kó ń parẹ́, àwọn ẹranko tí wọ́n ń sìn náà, àwọn dábàá náà ń kú. Ní ó wá lọ bí sàárè ànábì sallallahu alayhi wa sallam, ó ní ya Rasulallah istasqi li ummatik, àpèwò òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn ikú ànábì bí sàárè ló wà ó ní ànábì istasqi li ummatika, bá wa bẹ lọ́hùn fálì mọ̀ kọ́lọ́hún ọ̀rọ̀ jù ń sọ bẹ́ẹ̀ fún ànábì nù sàárè. Àdìsí yẹn òun lẹ̀rí jẹ́mi ìṣó táwọn àfa agbára lé pé lẹ́yìn ikú ànábì alẹ́ ní kó bá wa tọrọ àforíjì. Àyà tọ́lọ̀ ń sọ yẹn pé gbogbo ọjọ́ táwọn mùsùlùmí bá ṣàbòsí fúnra wọn, ká pé wọ́n wá bá wọ Muhammadu pé kó bá wọn tọrọ àforíjì ni wọn bá bá mi lálá àforíjì kí n foríjì wọn. Wọn láyà yẹn sì valid lẹ́yìn ikú ànábì sallallahu alaihi wasallam, pé ojú ayé rẹ̀ àwọn sàábé lè lọ bá, lẹ́yìn ikú rẹ̀ náà àwa náà lè lọ bá a ká sọ pé bá wa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní ṣe bí Málíkù dárì ṣe bẹ́ẹ̀ tó ní ànábì bá wa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba kó rọ̀jò fáwọn àlùmọ̀ rẹ̀ kí bí ọmọ pa wá kú, kó ń gbé ọmọ gbé wá kú. Àdìsí yẹn Ibnu Kathir sì lọ́lá láàfíà, àfàgbà Ibnu Hajar al-Asqalani ọlọ́lá láàfíà. Ara àwọn àfa mi táwọn ní lọ́dọ̀ táwọn àdìsí yẹn ò ní àlàáfíà. Àtàdìsí lárúbáwá oko kan tí òun náà tóun náà lọ bí sàárẹ̀ ànábì sallallahu alaihi wasallam tó lọ sọ pé mo gbọ́ tọ́lọ̀ ń sọ ní Al-Qur'ani pé wà láwọn nàmí zọ́là mú àǹfùsà ọ̀hún, àwọn mùmíní ká nígbà tán bá ṣẹ̀ wọ́n mọ wá bá wa ànábì pé kí o bá wọn tọrọ àforíjì ní táwọn náà tọrọ àforíjì, Ọlọ́run bá foríjì wọn. Àyà yẹn mo gbọ́ ló jẹ́ wá bí sàárè rẹ wà ànábì bá ń tọrọ àforíjì o. Àmọ́ àdìsí yẹn náà ní àrò Imam Bayhaqi gbà wá nu Shu'abul Iman, àdìsí yẹn náà ẹjọ́ pọ̀ lérí rẹ̀ pé kò lálàáfíà. Àwọn ẹ̀rí yìí wá ní àwọn àáfàá ń rí pé a kò sábúrú ń bẹ̀. Nínú school of thought mẹ́rẹ̀ẹ̀rin lẹ́ra àwọn àfa jàǹkànjàǹkàn tí ọwọ́ wọn ò ṣe yọ láwo ẹ̀sìn, kí wọ́n á pẹ̀lú wọn lẹ́lẹ́bọ àbí kí wọ́n pè wọ́n ló ń bí díà tí gbogbo wọn sọ pọ́tọ́ bí àfa àgbà Ibn Abidin nínú àwọn school of thought àwọn alimami Abu Hanifa tá à ń pè ní Hanafiya, nínú tírà tọkọ tó pè ní Hashiya Raddul Muhtar, ó sọ pé kò sábúrú ń bẹ̀. Alimami Shurumbulali nínú àwọn àgbà àfa Hanafiya ni, òun ló ní tírà Maraqil Falah, òun náà ní kò sí aburú ń bẹ. Ibn al-Humam nínú àwọn Hanafiya ni, òun náà ní kò sí aburú ń bẹ, òun ló ní tírà Fathul Qadir, ibẹ̀ ló ti sọ pé tíyẹn bá ṣe hajj tó bá wá débi sàárì ànábì, tọrọ ká ànábì ọbọ tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run foríjì hàn. Lọ́dọ̀ àwọn Maliki, al-Imam al-Qarafi òun náà sọ bẹ́ẹ̀ nù Dhakhira, al-Imam Ibn al-Hajj ó sọ bẹ́ẹ̀ nù Madkhal, al-Imam al-Qastalani nínú al-Mawahib al-Ladunniya. Gbogbo wọn sọ pé kò sáburú ń bẹ, kò sáburú ń bẹ. Qadi Iyad nínú Shifa bi Ta'rif Huquq al-Mustafa, òun náà sọ bẹ́ẹ̀, opinion wọn. Nínú school of thought Imam Shafi'i, al-Imam Nawawi òun náà sọ nínú Majmu' pé bẹ́ẹ̀ bá aláàjì bá ṣe hajj tó bá débi sàárì ànábì, kò sáburú ń bí kó sọ pé ká ànábì bọ́ òun tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Àyà tọ́lọ́run sọ̀kalẹ̀ yẹn wọ́n lọ valid lójú ayé ànábì, ó dẹ̀ valid lẹ́yìn ikú. Àbórí ibú wo làwọn tá a wá dé lẹ́yìn ànábì wá ṣe táwọn wà nílé benefit lára abẹ opportunity tọ́lọ́run fún àwọn tẹ́ńtẹ̀ lánàbì sallallahu alaihi wasallam tó ní tán bá yìí ṣàbòsí fúnra wọn, tán bá dọ́dọ̀ wà ànábì, tán bá ti ní kọ́lọ́run foríjì wọn, yóò foríjì wọn. Bẹ́ẹ̀ ni Ibn Hajar al-Asqalani nínú scholars school of thought Imam Shafi'i ni, òun náà ní kò sáburú ń bẹ̀. Sherbini òun náà ní kò sáburú ń bẹ̀. Alimami Subki, Ibn Hajar al-Haytami, alimami Sayuti, alimami Mawardi, bẹ́ẹ̀ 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 lọ láwọn afa àtọwọ́ wọn ò ṣe yọ ní àwo ẹ̀sìn.
Opinion wọn nìyẹn. A sì ráwọn àfa bíi Ibn Taymiya, Ibn Qayyim, táwọn ló opinion pé kò tọ́. Kódà nínú school of thought ti àwọn Ibn Taymiya, ìyẹn àwọn Hanabila, school of thought ti wọn, ará àwọn àfa tuntun ló tọ́ ń bẹ̀, bí Ibn Qudama Al-Maqdisi, ìkànnú àwọn àfa àgbà lànà Islam ní nínú Mughni, tíra àti ẹsẹ̀ ẹni tí ó bá lóhun study ṣẹ̀ríà láyé, tó ọba tí ì ní, tó ọba pé aláfa àgbà ṣẹ̀ríà, tó ọba tí ì ní kọ́ máa kà á, ó tí ì ní tíra pé Al-Mughni. Inú rẹ̀ náà ló ti sọ pé òun ọ̀rá burú ń bẹ̀, ọ̀tọ̀ tíyẹn bá ṣe hajj, tó bá lọ ṣe ìbẹ̀wò fún sàárẹ̀ ànábì o, ó lè bẹ́ lọ́hùn níbẹ̀ pé kánábì ọba òun bẹ́ lọ́hùn kọ́ lọ́hùn ó fi orí jìn òun. Àwọn ẹ̀rí tán gbára lẹ́nu. Àmọ́ àwọn àfáà tó ní ọ̀tọ̀ ni à nínú tẹ́ẹ̀fì mọ́ pé kọ̀tọ́ ni pé Ọlọ́run sọ pé àmọ́ ń tàbí mùsùlùmí máa ń fil kubur. Ọlọ́run sọ fún ànábì pé ìwọ Muhammadu, ẹni tí bá ń bẹ́nu sàárè, o ò lè sọ̀rọ̀ kọ́ gbọ́, o ò lè bùn lọ́rọ̀ gbọ́. Ìyẹn nípa àwọn tó ti kú ò lè gbọ́ ń tára ayé ń sọ. Ajá pé ká kọ́kọ́ bira wa léèrè náà pé sáwọn òkú tó ti kú kọ́kọ́ lè gbọ́ ń tà ń sọ náà? Pé ìyẹn wá dúró ń bi sàárè, òun bókú sọ̀rọ̀, tó tiẹ̀ gbọ́ ń tọ̀ ń sọ? Tẹ́tí yẹn bá dúró ń bi sàárè ànábì, sáà ànábì gbọ́ ń tà ń sọ sallallahu alayhi wa sallam? Wọ́n dúró lérí àyà yìí tọ́lọ̀ ń sọ ń jẹ́ nu suratu Fatir kọ́, wa ma anta bi muslimin man fil kubur, o ò lè bún ẹni tí ń bẹnu sàárè lọ́rọ̀ gbọ́. Àwọn àfọ mímọ̀ bíi Ibnu Abdulbar nínú tíra tó wà lẹ́gbẹ̀ẹ́ mi náà ló ti wí, àti àwọn àfa pọ̀ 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 jàǹkàn bẹ́ẹ̀, àti Ibn Qayyim al-Jawziyya, àwọn dúró lórí opinion pé ẹni tí ń bẹnu sàárè ń gbọ́ tí àlàyé ń wí tọ́lọ́n bá fẹ́ bùn gbọ́. Tora àwọn ẹ̀rí míì tí ń sọ fún wa pé ànábì bá àwọn òkú sọ̀rọ̀ sallallahu alaihi wasallam. Àwọn òkú Bádìr, nígbà tán jagun Bádìr tán, àwọn kèfèrí tán bò mọ́lẹ̀ nínú kòtò, ànábì níṣẹ́ tí wàá rí gbogbo ìyàtọ̀ lọ́n lẹ́ẹ̀rí tí yẹn bá kú tán tí mo wí fún yín tẹ́ nírọ́ níṣẹ́ tí ń rí báyìí. Umaru sọ fún ànábì pé tí wọ́n wá ń gbọ́ ni? Hadith tó lálàáfíà ni o. Ànábì ní kódà ń tí ń sọ yìí, ẹ gbọ́ ju wọn lọ lẹ́yìn tẹ́ jáláyè, bẹ́ẹ̀ tí ń gbọ́ làwọn náà ń gbọ́ equally. Ajá pé òkú ń gbọ́ ntálàyé ń wí. Àwọn afáàní tán ní kò lè gbọ́, wọn ní àrùn yìí special case ni, ànábì nìkan lọ́lọ́run bùn. Pẹ̀tà ànábì sọ̀rọ̀ sálàm tún sọ pé òkú tó bá kú, tó bá fayé lẹ̀, yóò máa gbọ́ ohùn ẹsẹ̀ àwa tá a lọ́ọ́ sin, yóò máa gbọ́ ohùn ẹsẹ̀ àwa tá a lọ́ọ́ sin, tá a gbé sínú sàárè, tá a bá ń túká, ohùn ẹsẹ̀ wa yóò máa gbọ́. Túmọ̀ sí pé òkú ń ṣe kí ni? Òkú lè gbọ́. Àwọn ẹ̀rí yìí pọ̀ gan tí Imam Ibn Qayyim kó jáde nínú tírà Ruh tó fi prove pé òkú lè gbọ́ ntálàyé ń sọ. Kàtí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni a ṣe débi sàárè ká máa ní asàlámù alaykum ya ala diyar, ká máa sálámọ̀ sí tí ò lè gbọ́? Wọ́n lè gbọ́ ni àfi ń sálámọ̀ fún wọn. Tá a tún wá ń communicate wọn, tá a nàbí sàlámù kọ́ wa pé ká wí báyìí, ká wí báyìí tá a bá dé sàárè. Ẹlẹ́ẹ̀kejì, àdìsí ń bẹ tó fi múlẹ̀ yìí pé wá tiẹ̀ wá là mọ́lẹ̀ pàyànpàyàn pé al-anbiya'u fi quburihim ahya'un yusallun. Àwọn ànábì Ọlọ́run nínú sàárè wọn, wọn kì í ṣòkú o, alààyè ni wọn. Lànàbí sàlám lọ sọ bẹ́ẹ̀ pé alààyè ni wọn, irun sì wọn máa kí tán bá ti wà nínú sàárè wọn. Ẹ̀yin lè má fẹ̀yìn júrí bá ṣe ń kírun, àmọ́rùn wọn ń kí ń bẹ̀. Ṣé ẹ ti rí nǹkan? Àdìsí yẹn, àwọn kan ní ọ̀la láàfíà, Imam Bayhaqi ló lálàáfíà, ọkọ̀ tíra lérí ẹ̀ ló dín odindi tíra lọ́kọ lérí ẹ̀ tó fi púrúfù kọ́ lálàáfíà. Ìyẹn àdìsí alẹ́ àmbíyáwó fi ahya'un fi quburihim yusallun. Àwọn ẹ̀rí wọ̀nyí ní jẹ́ kọ́rọ̀ máa lọ sọ́tún ló kọ́ máa lọ sósì. Ẹlẹ́ẹ̀kejì, anabi sallallahu alaihi wasallam lóun ṣe Isra wal Miraj, òun ní ìrìn àjò mímọ́. Ìrìn àjò yẹn ń bí ìtàn ìrìn àjò yẹn ládìsí tó fẹsẹ̀ múlẹ̀ tó lálàáfíà. Anabi lóun ṣalábàápàdé àwọn anabi Ọlọ́run ní Jerusalem, ní masalasi Kudus, òun ṣe ìmáàmù fún wọn, òun kírun fún wọn. Àwọn anabi Ọlọ́run wọ́n tò lẹ́yìn anabi Muhammad sallallahu alaihi wasallam, wọ́n jọ kírun ń bẹ̀. Ṣe é mọ̀ pé wọ́n ń kírun lẹ́yìn ikú nù? Túmọ̀ sí pé anabi sallallahu alaihi wasallam ń rí wọn communicate, rí wọn bá sọ̀rọ̀. Àwọn ẹ̀rí wọ̀nyí, wọ́n dẹ̀ tún ń ṣèjọsìn lẹ́yìn tán ti kúrò láyé tán. Torí ìbéèrè míì tún ni pé ó dáa, tá bá ti àálòkù lè gbọ́ lẹ́yìn ikú rẹ̀, ǹjọ́ lè ṣàdúà fún wa níbi tó wà lọ́hùn? Ǹjọ́ lè ṣe àdúà fún wa níbi tó wà lọ́hùn? Gbogbo ìgbà tá ànábì wa ń ṣe Isra wal Miraj lọ́wọ́ ní tóun bá dé sánmọ̀ kan, tóun bá fẹ́ wọ bẹ̀, àwọn ànábì Ọlọ́run tóun bá ń bẹ̀ ọ́ sálámọ̀ sóhun. Kí sì ní túmọ̀ sálámọ̀? Wọ́n ń ṣàdúà fún un. Anabi Ibrahim aleyhi salatu wa salam sọ fún anabi Muhammad pé ya Muhammadu akri ummataka minni salam, bá mi sálámà sáwọn àlùmọ̀ rẹ̀. Anabi Ibrahim ti kú, ń ṣàdúà fún àwa tá a wà láyé. Àbá anabi sallallahu alayhi wa sallam tiẹ̀ wá ní inna a'malakum, àwọn iṣẹ́ tẹ̀yìn alààyè ń ṣe, tu'radu ala akribaikum, Wọ́n máa fi hàn àwọn mọ̀lẹ́bí yín, wọ́n máa wá ṣàdúrà tíṣẹ́ yẹn bá kù díẹ̀ káàtó. Tán bá rí ká ṣé ní tí lágbájá wa ń gbáyé ṣe wọ́nàwọ́nà yìí ní í ṣe inú ayé ní tí mo gbó nísìn kò tí ì fọtí mímu yìí lẹ̀. Wọ́n máa fi hàn àwọn òkú yín, àwọn òkú yín máa sọ pé Allahumma alhimuhum an ya'malu bi ta'atika aw kama qala. Ọlọ́run má ṣàfi mọ̀ wọ́n pé kán máa ṣe tí Ọlọ́run ọba bá fẹ́. Àdúrà làwọn òkú ń ṣe fún alààyè yẹn. Ṣé gbogbo àwọn ẹ̀rí wọ̀nyí ní lẹ́jọ́ nú, àwọn kan fèsì ẹ̀bá kan, àwọn kan náà tún fèsì ẹ̀bá kan pé ọ̀hún alẹ́ tú báyìí, alẹ́ tú báyìí, ẹjọ́ pọ̀ ńbẹ. Ìyẹn ló fà á tó fi já sí wípé position tá a rò pọ̀ dáa jù ní pé téèyàn bá lè avoid ẹ̀, ẹ̀sìn rẹ̀ ọmọ. Tó o bá lè sára fún ẹ̀sìn rẹ̀ ọmọ. Àmójú wo ló fi wo ẹni tí ń bá ń ṣe? Má fojú ẹlẹ́bọ wo ẹni tí ń bá ń ṣe, torí kò sí ní tó jẹ ẹbọ nínú gbogbo nta ń sọ yìí rárá. Wọ́n ń sọ fún ànábì pé kó bá wọn sọ fọlọ́run ni dédé bá a ṣe sọ fálá tó bá jẹ́ bọ lélẹ́yìn yóò jẹ́ bọ fáláyé náà. Tàyè bá sì sí pé tálàyé lẹ́bọ̀ ẹ ti takò alukur'an. Nta kan máa wádìí ńbẹ ni pé ṣé àwọn òkú ń gbọ́ nta ń sọ? Tán bá gbọ́ nta ń sọ, ṣé wọ́n lè ṣàdúà fún wa kádùá gbà níbi tí wọ́n wà lọ́hùn? Pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí tá a wá ń kó wá látẹ̀kẹ́ nǹkan wọn láwọn ànábì Ọlọ́run mọ́ kírun bí tán wà, wọn láwọn ànábì Musa ń kírun bí sàárè rẹ̀, ànábì rí nígbà tó ṣe Isra wal Miraj, ajá sí pé wọ́n lè bá abẹ́ lọ́hùn kọ́ lọ́hùn gbọ́ àdúà wà. Àwọn wọ̀nyẹn ni àwọn ẹ̀rí tí àwọn àfọ̀mí máa fà mọ́ra wọn lọ́wọ́ kọ́lọ̀ mọ́ ṣàfẹ̀sìn rẹ̀ yíwájú báyìí lọ. Iná kan míì tí wàá wà nínú tawasul tóun tún advance ju level eléyìí lọ. Òun àwọn tó sọ pé táwọn gbà lérò náà ní kánábì ọba àwọn bẹ lọ́hùn, àmọ́ káwọn ṣẹ̀ṣẹ̀ máa lo language yẹn, àwọn prolong èdè ni. Ẹ jẹ́ á sọ pé ànábì ṣe nǹkan báyìí fún wa, kálukú ẹ bọ́ rẹ̀, ànábì ò lè ṣe nǹkan kan, àwọn ò ní kánábì ò ṣe é. Ní táwọn gbà lérò ní kókó bá àwọn bẹ lọ́hùn tí yóò ṣe fáwọn. Lárúbáwá sì mọ lóru expression bẹ́ẹ̀. Ẹni tó bá ní tóun gbà lérò náà nìyẹn, ẹ̀ tí lè pè lẹ́bọ̀, torí pé kò sọ, kò béèrè nǹkan lọ́dọ̀ ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run ọba. Ó ní tóun gbà lérò ní pé kánábì báwọn bẹ Ọlọ́run, tó bá wọn Ọlọ́run yóò wá fóun, tó bá wọn Ọlọ́run ó lè mọ́ fóun kó gbàdúrà yẹn sí ibòmíì. Ẹ̀gbọ́n nǹkan torí àdìsá àbí tó sọ fún anabi sallallahu alaihi wasallam pé Allahumma ya Rasulullah ajirni minan nar, òjíṣẹ́ Ọlọ́run kó mi yọ nínú iná. Sáà anabi lè dá yẹn kó yọ nínú iná? Ọlọ́run ní kó yẹn yọ nínú iná, Ọlọ́run ní mú yẹn wà lìjẹ́nà. Ọwọ́n communicate anabi Muhammad pé ya Rasulullah ajirni minan nar. Wọ́n sì ní Jibrilu dé, ó sọ fún anabi pé ajirhu fa inna Allaha qad ajarahu, sọ wípé ó ti gbà á lọ́wọ́ náà, tọrọ lọ́hùn tó ní náà ti gbà á lọ́wọ́ náà, tí n túmọ̀ sí pọ́lọ́hùn gangan ni ó ṣe é. Ó sì yé sàbí yẹn pọ́lọ́hùn ni ó ṣe é, ó yá anabi náà pé sàbí yìí mọ̀ pọ́lọ́hùn ni ó ṣe é. Àmọ́ ń gbà mí, ẹni tó bá jó ń sábàbí, àmọ́ fi iṣẹ́ tì sọ́dọ̀ rẹ̀, kìí ṣe ipá fi gbàgbé pò nǹkan ní ṣiṣẹ́. Bíi dókítà ta ni wòmí sàn, àmọ́ ipò nǹkan ló ní ìwòsàn lọ́dọ̀, àmọ́ òun ló ní gbìyànjú tí ó ṣe tí wòsàn fi mọ́ dé tọ́lọ́run bá fẹ́ yọ̀ǹda. Àbí sàbí tó sọ fún anabi sallallahu alaihi wasallam pé as'aluka murafaqataka fil janna, ì ń béèrè lọ́wọ́ rẹ pé dákun, tó anabi ní kó béèrè tí ń fẹ́ nígbà tó tọ́jú anabi tó ṣe kídímọ́ fún anabi wa ní lọ́ọ́ ronú sí ntọ́ bá fẹ́, wá bí mi ní ntọ́ bá fẹ́. Wá ní tí ń fẹ́ ni pé mo fẹ́ kó o jẹ́ ń wà pẹ̀lú rẹ lálìjánnà, sallallahu alayhi wa sallam. Anabi ní a'inni ala nafsika bí kasrati sujud, wọn náà wà á rìn mí náà lọ́wọ́, mójútó sùjúdù dáadáa, yẹn kí n máa ṣe náfìlà, máa kírun dáadáa. Ẹ̀rí nǹkan n tó béèrè lọ́wọ́ anabi yẹn, ṣe ń tá anabi lágbára ni? Anabi kọ́ ni ó dìtámì ta ni ó wà lìjánná. Ẹ̀hẹ́n, àmọ́ tá a fi mọ̀ nípa anabi ọba abẹ lọ́hùn ló fi ní pé ó sọ, anabi sọ fún un pé ìwọ náà ràn mí lọ́wọ́ pẹ̀lú sùjúdù ẹ̀ ń pé iṣẹ́ rẹ ni ó tún kún ìbẹ́lọ́hùn tẹ́mi náà ṣe fún ọ. Àmọ́ bẹ́ẹ̀ lọ́hùn náà ló gbà lérò ló fi ní jẹun wà pẹ̀lú rẹ lálìjánná. Ó ti yá anabi, ó ti yóò tí ń sọ̀rọ̀ náà pé kì í ṣẹbọ ló gbà lérò. Wọ́n ní fẹ́ni tí máa ń lorú expression bẹ́ẹ̀ tí kì í ṣẹbọ ló gbà lérò, tí ó gbà pé wòlíì kan ń bẹ tó lè pàṣẹ fọlọ́n pé ẹ ntọ́lọ́n bá fẹ́ ṣe, ntọ́lọ́n bá fẹ́ ṣe, kódà bí wòlíì yẹn ò bá fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò ní, Ọlọ́run ó yí ntọ́ bá fẹ́ ṣe padà nítorí wòlíì, tí ó bá sáwọn rò ríra dáadáa bẹ́ẹ̀ lọ́pọlọ rẹ̀. Tọ́ ẹ pé ntọ́gbà lérò náà ni pé kí ẹnì bá ń bẹ lọ́hùn, bá nàbì yín sá ṣe mọ́ báwọn èèyàn bẹ lọ́hùn tó kù fi mọ́ jí, táwọn èèyàn wà lọ́ọ́ bá pé dákun bá ń jí ọmọ mi yìí, ṣẹ́ mọ́ ń pọ́ lọ́hùn ní mọ́ yèkú kán máa bá nàbì yín sá pé bá mi yí ọmọ mi yìí, wọ́n gbà á lérò yìí pé bá mi bẹ lọ́hùn ọba tó ọmọ bẹ́ẹ̀ tó kù fi mọ́ dìde, kọ́mọ yìí ó dìde. Tọ́ ẹ sí pé ntọ́gbà lérò nìyẹn, ẹ̀ tí lè pè lẹ́bọ, ẹ lè bá wí pé kó yéde padà ṣèdè tí ó clear tí ò ní kú ọ sínú ìrújú. Àmọ́ ká wọ́n lẹ́lẹ́bọ bẹ́ẹ̀, àṣìṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wallahu alam. Ibi tá a ti yà wá ni pé àwọn ọmọ ànábì.
قالوا يا أبانا استغفر لنا ذنوبنا إنا كنا خاطئين.
Àwọn ọmọ anabi Yakubu alayhi salatu wa salamu sọ fún kí bàbá wa bá wa bẹ̀ lọ́hún, bá wa bẹ̀ wípé kó foríjìn wa, inna
كنا خاطئين.
A ti máa àṣìṣe wa láṣìṣe.
قال سوف أستغفر لكم ربي.
Ó ní màá bá yín tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run ọba.
إنه هو الغفور الرحيم.
Tọrọ ọba aláforíjìn ni, ọba oníkẹ́ni.
فلما دخلوا على يوسف.
Falamma dakhalu ala Yusufa, nígbà tí wọ́n wá ṣẹ́ńkó ní wọ́n lọ kó wọn wá, ó ní wọ́n lọ kó bàbá rẹ̀, ìyá rẹ̀ àtàwọn ẹ kò sí ìyá rẹ̀ láyé mọ́, àtàwọn ẹbí yòókù, ẹ máa bá ń kó wọn bọ̀ wá. Falamma dakhalu ala Yusufa, nígbà tí wọ́n á ń kó wọn bọ̀, tí wọ́n wọlé tọ̀ Yusufu níbi tó ti lọ́ọ́ pàdé wọn.
آوى إليه أبويه.
Ló bá wọ́ bàbá rẹ̀ mọ́ra. Àbàwẹ́yì, bàbá àtìyá ni àbàwẹ́yì àmọ́ túmọ̀, àmọ́ àti ní kò sí ìyá rẹ̀ mọ́ láyé. Ó jẹ́ ká pọ̀lọpọ̀ àwọn fún tẹ̀síìrì ní ìyá rẹ̀ kọ́, ẹni tó kù níyà fún ni Ọlọ́run rí fàásì pé àwọn òbí ẹ̀. Àbàwẹ́yì ni pẹ́rẹ́ǹtì ẹ̀, pẹ́rẹ́ǹtì ò sì ní jẹ́yọ̀ ọ̀kan méjì náà ni. So ẹni tí wọ́n ní rẹpísẹ́ǹtì ìyá ni ẹni tó jẹ́ ìyáálé ìyá rẹ̀. Àwa ilayhi abawayhi, ó wá dìmọ́, ó fà mára bàbá rẹ̀ àti ẹni tó kù fún níyà.
وقال ادخلوا مصر إن شاء الله آمنين.
Wàkọ́ọ̀lá yín wá ń sọ fún wọn pé udkhulu Misra, ó yẹ ẹ máa ká lọ, ẹ máa wọnú ìlú Misra.
إن
Inshallah.
آمنين.
Ẹ wọnú ìlú Egypt, inshallah aminina, pẹ̀lú ògùn Ọlọ́run, ìrà ò ní rìn yín lára ń bẹ̀, aburú ò ní ṣe yín ń bẹ̀, ọkàn yín ó balẹ̀ ń bẹ̀, inshallah aminina, ẹ fọkàn balẹ̀, kò ní ṣébi, torí èmi ni mínísítà tí mo wà nídìí jíjẹ múmu ìlú yìí, ètò wà ń bẹ̀, ọrọ̀ ajé ìlú yìí dáa, security ìlú yìí dáa, inshallah aminina, kò ní sábúrú. Bí àwọn òbí Yusufu àti Yusufu alayhi salatu wa salam wọ́n ṣe reunite padà nù. Ọlọ́run ọba tó bá Yusuf tán ìṣòro, mọ́ṣá báwa náà tán ìṣòro wa.
آمين.
Ọba tó rẹ anabi Yakubu alayhi salatu wa salam lẹ́kún, gbogbo bí tí gbogbo wa náà ti ń sunkún kọ̀rọ̀ àti gbangba, Ọlọ́run mọ́ṣá rẹ̀ wá lẹ́kún.
آمين.
Ọlọ́lá ìlà, Ọlọ́run má jẹ́ àṣẹbọ.
آمين.
Ọlọ́run má jẹ́ àṣẹbọ ká tó rọ́nà gbégbá.
آمين. آمين.
Ọlọ́lá ilaha illallah. Ọlọ́run má jẹ́ akọ́yìn sí Ọlọ́run ọba ká tó rí dáadáa ṣe láyé.
آمين.
Ọlá Muhammad Rasulullah.
صلى الله عليه وسلم.
Ọlá sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.